Ètò gbogbo ìlú, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Laji Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ká máa kíra wa kú àbọ̀ bí a ṣe ń darapọ̀ mọ́ wa ní orí ètò ní òwúrọ̀ tòní. Ẹni bínú ni iná yẹn la ní ká adjust. Ká máa kíra wa kú àbọ̀ sí orí ètò ìtàn Yorùbá. Bí a ṣe ń darapọ̀ mọ́ wa, ohun àkọ́kọ́ táwa náà máa bá wa ṣe ni pé ẹ jẹ́ ká máa pín ètò yìí. Bá a ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí kó lè kárí ilé, kó kárí oko, kó dé gbogbo ibi tí ó yẹ kó dé. Jẹ́ ká bá wa pín ètò yìí kó dé gbogbo ibi tí ó yẹ kó dé pátápátá. Bá wa pín. Ẹ kú ojúmọ́ o. Àsìkò ọjọ́ ajé tí òní. A máa kíra wa pé ó tó ọjọ́ mẹ́ta. Ìgbà bá ríra ẹni náà ni à ń kí ni. Láìpẹ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, a tó padà sínú stúdíò wa. A sì kí wa kú ọyẹ́ yìí o. Ọyẹ́ wà, ó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ní Ìbàdàn lọ́wọ́ báyìí. Òjò ọ̀pára Ìgbẹ́tì, ẹni abílọ́yẹ́ lọ́yẹ́ ń pa. Ọmọ ọlọ́yẹ́ ni mí, ẹ̀rí tọ́yẹ́ ò gbé mi lọ. Ọmọ ọlọ́yẹ́ là wà. Ẹ má bá wa share ètò bá ṣe ń wọlé. Ẹ share, ẹ share, ẹ bá wa tẹ̀ kó lọ, ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa pín káàkiri tìbútòrò. Ẹ jẹ́ kí èmi náà sáré share ká tó wá wọnú ètò torí a tún ṣàlàyé àwọn ọ̀rọ̀ púpọ̀ lónìí. La fi pé ètò tòní ní Agbami Ìtàn. Agbami Ìtàn ní a pè ètò tí òní. A mọ̀ kí ni ń jẹ́ Agbami Ìtàn, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, wọ́n ń kẹ́kọ̀ọ́ púpọ̀, wọ́n sì ń fi ìdùnnú wọn hàn pé àwọn mọ péjì ìtàn Yorùbá, yálà lórí Facebook ni o, TikTok ni o, àbí lórí YouTube. Àwa náà sì ní jẹ́ kí ojú ó tì wá. Tá a bá ń gbọ́ wa kétékété, Facebook, TikTok, sáà ń gbọ́ wa, sáà ń gbọ́ wa kétékété lórí Facebook, lórí TikTok, ẹ jẹ́ ká comment. Tá a bá ń gbọ́ wa, tá a bá ń rí wa gbọ́, ẹ jẹ́ ká comment àwa lórí Facebook, TikTok, ẹ sáà ń gbọ́ wa. Ẹ jẹ́ ká wa náà, ẹ jẹ́ á gbọ́ wò ń bí. Ẹ jẹ́ á wò bí tí wọ́n bá ń gbọ́ wa. Wọ́n ń gbọ́ wa, à ń rí wa gbọ́. Ẹ ṣé. Ó tún kú ojúmọ́. Mo rò pé òní ni, torí mi ò tiẹ̀, òní lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún 2024, 11/11 lónìí. Yóò nípa rere inú ayé wa. Mo rí ètò kan eléyìí tí bàbá wa Sokoti, bí mo ní ẹ̀gbọ́n mi Sokoti déédéé, bí mo ní bàbá mi Sokoti déédéé. Àkọ́kọ́, ọmọ ìlú Ìbàdàn ni bàbá Sokoti. Mo rí tí wọ́n wá ṣe pẹ̀lú àáfàá wa Sheikh Akeugba Gold ní bóyá jẹrin ni àbíjọ́ wọn release ètò àbíjẹta. Mo rí àwọn èèyàn fi ṣọwọ́ sí mi. Kódà nínú ẹni tó fi ṣọwọ́ sí mi, wọ́n fi first messages sí pẹ̀lú pé ṣé mo tó gbọ́ nǹkan. Nígbà mo wá gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ yìí pé mi yìí ṣe àjèjì lọ́dọ̀ àáfàá Akeugba Gold, Sheikh Akeugba Gold.
Kì í ṣe pé ńgbà ọ̀rọ̀ social media délé mi mọ Sheikh Akeugbagold. Láti ilẹ̀ ni, láti ilẹ̀ lèmi ti mọ Sheikh Akeugbagold. Ọjọ́ Sheikh Akeugbagold dẹ̀ ti pẹ́ nínú wáàsí nílẹ̀ Yorùbá. Láyé ká máa lọ láti ìletò kan lọ ìletò kan, mọ́sálásí kan sí kan, lèmi ti mọ Sheikh Akeugbagold. Èmi lèmi mọ̀ wọ́n gbà náà, àwọn ò mọ̀ mí. Nígbà Ọlọ́run tó wá kádàrà, á tún wá mọ́ra. Now, nígbà mo wá rí ojú ẹsẹ̀ lèmi ti first message mo send ẹ̀ sí wọn. Fúnra wọn ni wọ́n wá pè mí. Pé à tí n bá wo ètò yẹn, àwọn sọ yí pé opinion àwọn àáfàá wa ní lórí ọ̀rọ̀ yẹn, pé àwọn ò lẹ́rìí ẹ̀ lọ́wọ́. Léyìí tí ń ṣe yí pé ọ̀rọ̀ ọ̀tàn yẹn kò dájú fáwọn, ṣùgbọ́n táwọn rí nínú àkọọ́lẹ̀ tírà àáfàá Sheikh Adam ni làwọn ń sọ. Kò pẹ́ iná ni bàbá Sokoti pè mí, táwọn náà tún bá mi sọ̀rọ̀ báyìí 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 báyìí. Àwọn ṣe ètò kan, àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní comment rẹpẹtẹ lórí ẹ̀ pé ìtàn tí Sheikh Akeugbagold sọ gbà, wọ́n sì fẹ́ kí n wá sórí ètò. Kódà báwọn bá wá bá mi nílé, mo rò pé lé wọ́n ti lọ bá Sheikh Akeugbagold, màá ní màá pè wọ́n padà. Lọ́wọ́n sì kádàrá pé ìjẹta àti àná mi ò tiẹ̀, mi ò jáde, ọwọ́ dí díẹ̀. Now, nígbà tó wá rí bẹ́ẹ̀, ẹni tá a ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún àjọsọ̀rọ̀ tó ń ṣe àáfàá wa Sheikh Akeugbagold, ẹni tí wọ́n ṣe ìfọ̀, ẹni tó lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún yẹn àjọsọ̀rọ̀. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ wa pé Laji Abbas jẹ́ ààrẹ òpìtàn àbí historian tó ṣe gbogbo alamọ̀ yìí pé ntẹ́mi gbé lọ́wọ́ ní ìtàn, kò sọ pé tẹ́lòmíì bá sọ opinion rẹ̀ kò entitled sí opinion rẹ̀ àbí ìtàn tiẹ̀. Àkọ́kọ́, ẹja akọni lọ́kàn, òǹkàlùkù ló entitled sí opinion, ṣùgbọ́n opinion kì í wá wọlé níbi ọ̀rọ̀ ọ̀tàn. Èrò mi kò wọlé níbi ọ̀rọ̀ ìtàn. Èyí tí ìtàn ń gbé lọ́wọ́ ni ẹ̀rí ni ìtàn gbé lọ́wọ́. Ẹ̀rí ni tó bá ti lè mú ẹ̀rí wá, ẹ̀rí tó sì mú wá, ó sì lè fìdí ẹ̀rí múlẹ̀. Ọ̀tọ̀ ni pé kó o kó ẹ̀rí wá, kó o má lè fìdí ẹ̀rí múlẹ̀. Ẹlòmíì lẹ́rìí lọ́wọ́, kò lè fìdí ẹ̀rí múlẹ̀. Fàpèjúwe, ẹnìkan mú Ose Ṣàngó wá, ẹnìkan náà tó mú Ose Ṣàngó wá, ẹnìkan náà tó mú Ose Ṣàngó wá. Àwọn mẹ́ẹ̀ẹ́ta wọ́n jọ mú Ose Ṣàngó wá, wọ́n sì kó lẹ̀. A sì rí Ose Ṣàngó mẹ́ẹ̀ẹ́ta, igi ni. Eléyìí ní tóun lọ́pẹ́ jù, eléyìí ní tóun àǹtí bàbá wa ń lò ní tìpìlẹ̀ ní, eléyìí náà ní tìpìlẹ̀ ní. Àwọn mẹ́ẹ̀ẹ́ta wọ́n jọ ń sọ pé tìpìlẹ̀, wọn ò lè fẹ̀rí ẹ̀ múlẹ̀. Ìkíní lè sọ ìtàn tọ́rọ̀ mọ́, ìkejì lè sọ ìtàn tọ́rọ̀ mọ́, ìkẹta lè sọ ìtàn tọ́rọ̀ mọ́. Ṣùgbọ́n lónìí irin iṣẹ́ ti wá wà tó ṣe pé tí wọ́n bá gbé lé wọ́n mọ èyí tó ti pẹ́ jù. Àgbẹ̀ àìlè ló pẹ́. Ẹ foríjì mi. Ìní tí ìtàn dúró lé lórí. Ìtàn yìí ṣe wípé a kàn fẹ́ sọ ìtàn. Ìtàn yìí sì ṣe àyàbá, torí wípé ọ̀pọ̀lọpọ̀ tí àwọn èèyàn wa èé mọ̀, oníwèé a máa ṣàṣìṣe.
Onítìrà máa ṣàṣìṣe. Oníwèé lè kọ èrò rẹ̀ pé èrò mi. Reverend Samuel Johnson náà kọ nínú The History of the Yorubas. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn ti máa ń ṣàṣìṣe. Tí Sheikh Baba Sheikh Adam náà dẹ̀ tọ́ka sí fún wa ń bẹ̀ pé ẹ̀ẹ́rì pò náà fura nígbà tó sọ gbogbo ọ̀rọ̀ nǹkan lọ́wọ́ ní eléyìí tá a gbà lọ́wọ́ àwọn aláàlọ́ àtàwọn tí ń tún àlọ́ ṣe. Reverend Samuel Johnson náà wàá sọ èrò rẹ̀ lórí àwọn ìtàn bíi mẹ́rin sí márùn-ún mẹ́fà tó gbà nípa origin of Yorùbás. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ èrò tiẹ̀. Ìmọ̀ wà bẹ́ẹ̀. Gbogbo tá a gbọ́, èrò mi ní èrò mi ń lẹ́lòmíì wá máa ń sọ di ìtàn. Ń wàá fún alápèjúwe méjì lọ́dọ̀ àwọn onítìrà tí wọ́n gbajúmọ̀. Ẹni àkọ́kọ́, ẹ já lọ sínú tírà bàbá wa Mustapha Sugulul. Bàbá kan ń bẹ̀, èmi sì gbọ́ ní wáàsí wọn lẹ́nu wọn direct tí wọ́n ń sọ, tèmi ń wò wọ́n, torí gbà mo wà ní sọ̀lọ̀ dárú dáwà lèmi tí máa ń lọ gbọ́ wáàsí. Iwájú ilé Dr. Sikiru Ayinde Barrister ní Lamina Lawali lágbà lọ. Tá a bá ń lọ ibẹ̀ náà lágbà bọ̀, àlọ́nà míì tá a gbà lọ, àlọ́nà míì tá a gbà bọ̀, ibẹ̀ la máa ń gbà lọ. Torí number 4 Agbábíàká Street lèmi ń gbé. Bàbá wa ọba Agbábíàká tó wàjà, Kàbírù Adélájà Agbábíàká, Ọ̀sọ́lọ́fì sọlọ̀ tó wàjà, street bàbá wọn ni. Èmi wà ń sọlọ̀ kí wọ́n tó jọba. Bàbá Gólóbà lọ́ba. Bàbá Gólóbà ni wọ́n jẹ lẹ́yìn Fáróǹbí. Fáróǹbí tí Barrister kì pé Fáróǹbí dúníyàn máa sọ̀rọ̀, ká mọ́ gbọ́dọ̀ sọ̀rọ̀, ká mọ́ gbọ́dọ̀ jẹnu. Ẹni àdánwò bá kàn ní December, ó lè di January kó o dìde. Sẹ́rí kí n tún lọ ń bẹ̀ ń, agbára ń bẹ nínú orin, ìkìlọ̀ ń bẹ ń bẹ sì ti bẹ ń bẹ. Fáróǹbí ni Barrister kọrin yẹn fún pé ẹni àdánwò bá kàn ní December, ó lè di January kó dìde. Barrister tó wá ní pé tó ń tàn wọ́n bá dìde ní January o, kó ṣe sùúrù, ó lè di February kó dìde. Nígbà ọ̀rọ̀ Fáróǹbí ṣẹlẹ̀, bàbá ẹ̀dá ẹ̀gbọ́n ni pé bàbá ṣe bí ọkùnrin àmọ́sùn náà ni wọ́n gbàjọba lọ́wọ́ àwọn Buhari. Gbogbo yẹn wá rántí, àṣé Barrister ti orin, ó ti fi orin mọ tí ó ṣẹlẹ̀. Barrister lè mọ̀ mọ́ lóhun gangan Àyìndé Balógun, ṣùgbọ́n orin tí ń kọ́ ti mọ̀ ọ́, tóra agbára ń bẹnu orin. Ìbẹ́yìn náà lẹ́sọ̀ máa pọ́rọ̀ àtòrin lówó di Jẹ́ríkò. Agbára ń bẹnu orin o. Iná ní pé nínú ẹsẹ̀ ẹ̀fá, ohun orin ní ó máa gbé ẹsẹ̀ ẹ̀fá wá, ohun orin ní ó máa gbé ẹsẹ̀ ẹ̀fá wá. Wọ́n sì ló ṣòro kọ bí orin kéwú. Lẹ́yìn náà, tẹ́ bá lọ wo orin Dáfídì, orin ni adùn orin. Àwọn lágbáwá náà ládùn orin wọn. Nígbà tí Kúránì fi dé, tí wọ́n wá róhùn tánàbí fi ń kí ara o, Ọlọ́run eléyìí èso orin, ohun lórí bẹ́ẹ̀. Street yẹn lèmi wà ní Agbábíàká Street, tó jẹ́ wípé mo wá dárò dáwà tẹ̀síìrì wọn la máa lọ ń gbọ́. Bàbá sọ pé tó ní tẹ́yìn bá dé èsì ẹ̀, èèyàn ráwọn èèyàn ṣé ànábì Sọ́ọ́líù kọ́ ni bàbá pè ní àwọn èèyàn ànábì Sọ́ọ́líù tọ́lọ́ ń sọ di òkúta. Bàbá lẹ́ àbá wọn bẹ́ẹ̀ lé sí ẹ̀. Ẹnu wọn lèmi tí ọkọ gbọ́ nípa èsì ẹ rí. Bàbá wa Mustapha Sogulol ní Dárúdáwà. Àti báyà àti ẹ̀ tí mà Akànmú bí eré ni àti mọ̀ pé yóò jíṣẹ́. Mo dẹ̀ gbéra, mo lọ sí èsì ẹ̀ nígbà yẹn. Mo débẹ̀, nígbà mo débẹ̀ mo kà ọkọ rẹ́rìn-ín torí pé àwọn ère tá à ń rí ní èsì ẹ̀ wọn ò jù kéékèèké kéékèèké lọ. Èyí tó bá ga jù ẹ bí mo ṣe sọwọ́ mi kò ga jù báyìí lọ. Kéékèèké báyìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ère yẹn rí, tó ṣe yí pé wọ́n fi pìsáàfù civilization tiwọn pé àwa ń lọ, ṣùgbọ́n tẹ́yìn tẹ́ ń bọ̀ lẹ́yìn wa tẹ́ ẹ lè dé bá gbogbo òwe igi ni, aṣọ wa ní, Ilé wa ni ó ṣeé ṣe kígbà ó ti lọ lórí ẹ̀, ṣùgbọ́n tá a bá fi òkúta ṣe ẹ̀ẹ́dẹ̀ bá. Wọ́n sì wá àwọn òkúta tó jẹ́ ìyàtọ̀ náà, àwọn òkúta wọ́n fi gbé àwọn ère yìí sílẹ̀. Bí wọ́n ṣe ń jẹun, bí wọ́n ṣe ń gbẹ̀bí, ọlọ́pàá wọn, ọba wọn, gbogbo oríṣiríṣi ẹ̀yà arun tẹ́yìn obìnrin ń ṣe lónìí, ìdálásì, nǹkan kan style ni àtẹ̀yìn ọkùnrin ẹ̀ bá lórí wọn. Bẹ́ẹ̀ tó dùn mí ni wípé àti ṣe documentary àbí film láti dá civilization yẹn padà, ọ̀làjú tí wọ́n yẹn padà kárí. Mo wá rí i nígbà mo rí i, mo wá ń sọ fún ẹni tá a jọ lọ àtàwọn tó wà ní museum, mo léèyàn kọ́ ló di ère. Ìtàn méjì ni ó wà lórí rẹ̀: ìtàn táwọn aráàlú ìbá pa àti táwọn oníwádìí ìjìnlẹ̀ bá sọ. Màá sọ bó ṣe rí ní lọ́dọ̀ oníwádìí ìjìnlẹ̀. Ẹni táyé wá wà múṣẹ wá ní kí n wá, ó wá fi tí wọ́n lẹ̀ sí ara ògiri museum yẹn méjì hàn mí. Èyí tó jẹ́ àbọ̀sẹ̀ ìwádìí ìjìnlẹ̀ ni, èyí tó jẹ́ àlọ́ ni. Àlọ́ ni àwọn èèyàn lóde rí, àwọn aláìwádìí ìjìnlẹ̀ wọ́n sọ. Now Sheikh Mustapha Sugulu wá sọnù tẹ̀síìrì yẹn gbà yẹn pé gbogbo ibi tí àwọn èèyàn ànábì sọ́ọ́lì wà pátá, gbogbo bẹ̀ náà wọ́n ti di ère, gbogbo ibikíbi tí wọ́n bá wà láyé. So láti lè fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ wípé ara wọn ni, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, àwọn ń sọ bímọ wọn ṣe rí, tí wọn ò dẹ̀ ní irinṣẹ́ àbí kí wọ́n ṣiṣẹ́ ìwádìí ni pé wọ́n bá wọn léèrè. Àwọn ti rí n tó símílà sí nínú tírà táwọn kà, àwọn wá ń gbé e wá. Béèyàn ọba di ère, á rí i pé sáìsì ẹ̀ ń tà rí i ó tó èèyàn, kì í ṣe nǹkan kéékèèké. Èmi ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ tí ò ju sáìsì táìpù míì lọ. Now mo wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lọ́pọ̀lọpọ̀ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìwé tí mo rà lọ bí ìwé bíi mẹ́rin sí márùn-ún. Mo rò pé mo ti ọ̀dàpọ̀ àwọn kan bẹ́ẹ̀ bí náà, mo ti kọ́ àwọn ìwé kan wá láìpẹ́ nípa èsì ẹ̀. Mo wá ṣiṣẹ́. So soapstone ni wọ́n máa ń pè tó pé mo sọ̀pọ̀lọpọ̀ wádìí lórí ẹ̀ débi pé nígbà táwọn òyìnbó tó ń ṣe, àwọn òyìnbó dìtẹ́tì pé kì í ṣe pé wọ́n ká àwọn ère yẹn wá láti ibì kan, ibẹ̀ náà ni wọ́n ti ṣe kí ni o, agbègbè wọn ti gbẹ́ wọn. Létà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàwárí ibi tí wọ́n ti gbẹ́ wọn àtàwọn irinṣẹ́ tí wọ́n rí nígbà àwọn òyìnbó tí wọ́n ń wálẹ̀ káàkiri rí. Now èèyàn lórí ọ̀rọ̀ láti fi ẹ̀rí ìtàn múlẹ̀ lórí ọ̀rọ̀ ònù. Nígbà wọn ó sì rí àwọn ère yìí, kì í ṣe pé wọ́n rí wọn káàkiri, wọ́n rí wọn bí ìgbà wọ́n rù wọ́n dànù sójú kan, pé wọ́n kàn rí wọn lójú kan náà, wọ́n bá wọn. Nígbà wọ́n bá wọn, gbogbo àwòrán ìgbà tí wọ́n kọ́ rí wọn ń bẹ, wọ́n dẹ̀ lọ pe àwọn òyìnbó láyé ìjọba Gẹ̀ẹ́sì ní ló fi jẹ́ pé ilé ìṣura First Museum tá a kọ́kọ́ ní ní Nàìjíríà tí sí ẹ̀yẹn náà ní Kwara State, ilẹ̀ Ìgbómìnà ló wà, ìsí ẹ̀yẹn náà ni. Àwọn olùwádìí wa tọpinpin pé tó àwọn ère yìí o, ẹni tó bù kéré jù náà ló bu 3,000 ọdún, léyìí tó ṣe pọ̀pọ̀lọpọ̀ tán wọ́n dọwọ́ bò, torí pé tá a bá wo bí wọ́n ṣe gbẹ́ òkúta nígbà náà tí wọ́n sì fi gbẹ́, irú àwọn olùtọpinpin nínú ìmọ̀ wọ́n kọ́kọ́ sọ lásìkò bàbá yìí nǹkan báyìí làwọn èèyàn ń lò láyé, lásìkò bàbá yìí irú irinṣẹ́ báyìí ni wọ́n ń lò, lásìkò bàbá yìí nǹkan báyìí wọ́n fi ń ṣe ọ̀ṣọ́ láyé. Àwọn olùtọpinpin ọ̀kọ̀ọ̀kọ̀ sọ eléyìí ló wá jẹ́ ká mọ̀. Ṣùgbọ́n ọdún jù bá ń lọ ọ̀nà bòmíì lèyùn. Ẹ wá wo ohun tí bàbá wa Sheikh Mustapha Sugululu sọ. Èyí ò wá sọ wípé wọn èyí ṣe àáfàá, èyí tó jọ òun la fi wé òun, bí ìmọ̀ ṣe rí ń gbà wọn, báwọn ṣe ríran mọ́ làwọn ṣe sọ̀rọ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn náà láti sọ lánàá tí à ń tó ń ṣe lónìí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí.
Bẹ́ẹ̀rí bá ṣe ń wá náà ni. Iná ló fà pé òfin a máa yí padà, ṣùgbọ́n ìtàn tó bá ti lọ kò lè yí padà, àfi táwọn ò bá mọ̀ tán tá a sì bá ìkànnù. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory, nínú tírà àwọn Islam Free Nigeria tí wọ́n kọ, gbogbo àfa Ìbàdàn condemn ibì kan bẹ̀. Àwọn tí wọ́n sì sọ̀rọ̀, àwọn náà tó condemn ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Kí náà ni bàbá wa Sheikh Adam ní wípé tó àáfàá lánàṣẹ òun ni àáfàá mọ́tàlá ṣe gbọ́ nǹkan. Sheikh Adam kọ́nu tíra àwọn bẹ́ẹ̀ pé àáfàá lánàṣẹ o, òun ni àáfàá mọ́tàlá. Ìbéèrè tá a béèrè ni wípé ṣé ní mọ́tàlá ni Sheikh Adam ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n kọ, àbí nílé àáfàá lánàṣẹ? Mọ́tàlá lèmi, lánàṣẹ ẹ̀gbẹ́ ilé ìyá mi ló wà lọ́jà agbó, kì í ṣe tó jìnnà. Now, bàbá wa kọ́ bẹ̀ yìí pé tó àáfàá lánàṣẹ o, níta ń pè láàfáà, níta mí ni pé tíṣà, olùkọ́, yìí pé àáfàá lánàṣẹ òun ni olùkọ́ mọ́tàlá, òun ni tíṣà mọ́tàlá. Gbogbo àwọn àáfàá ilẹ̀ Ìbàdàn condemn ẹ̀. Kí ló dẹ̀ fà á? Ọ̀pọ̀lọpọ̀ rí bí ìgbà tó ṣe pé Sheikh Ádámù fẹ́ fi rídíkù mọ́tàlá sábà yẹn tó ti wà rí ìjọ wọn pàdé Bùnìámínú mọ́tàlá. Bàbá Múdà ó ní ẹ̀gbọ́n bàbá wa Múrí, báwọn àgbà ṣe máa ń pè wọ́n nù, Múrítàlá ẹni mùrítọ́dọ̀ bàbá wa tó ní Mádùlẹ̀ Àràbí. Àwọn àti Sheikh Adam ni wọ́n jọ wá sí Islamic odò oyè níbi tí bàbá Bùnìámínú ti ń káwọn ọmọ lẹ́kọ̀ọ́ lọ́dún náà. Èmi gbọ́ lẹ́nu bàbá tó bí èmi gangan, ó wà ń bẹ̀. Bàbá wa Yushau Isa, bàbá wa Isa nígbé ńlá, Yushau ní ti bàbá wa yìí ti àfàgbàlẹ̀ Ìbàdàn jẹ tàbí jẹrin, àwọn náà wà ń bẹ̀. Mo sì gbọ́ lẹ́nu àwọn méjèèjì. Mo tún wá tó gbọ́ lẹ́nu bàbá wa olóko àfa Aminu láì Badmus olóko àfa Mọ́tàlá, mo tún gbọ́ lẹ́nu wọn pé ń jọ̀hún Sheikh Ádámù mọ̀ pa mọ́ pàdé nǹkan nínú mọ̀. Lẹ́nu àwọn àgbàlagbà láti gbọ́ pé ṣé Bùnàmínú Mọ́tàlá àáfàá ni ó mọ̀ ni. Kí mo á fẹ́ sọ bọ̀, Sheikh Ádámù wá kọ tírà wọn láti sọ yí pé àáfàá Mọ́tàlá ọmọ kéwà àáfàá lánàṣẹ ni. Gbogbo àwọn àáfàá ilẹ̀ Ìbàdàn ìgbà náà wọ́n kọ̀ndẹ́mù tírà wọn pé ìkọkúkọ ni Sheikh Ádámù kọ, tí ò sì rújú pẹ̀lẹ́rìí ni ẹ̀pẹ́ mọ́ sọ pé ẹ̀rí ni nǹkan. Now, bàbá àgbà nílé lánàṣẹ tí ń jẹ́ lánàṣẹ gangan fúnra rẹ̀ kì í ṣe mùsùlùmí. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, abọ́ gíbọ̀ ọ̀pẹ ni. Ìlọ́fà gbẹ́ngbà wọn mú Christianity débàdàn, bàbá Ọ̀ṣúndínà òun jẹ́ mùsùlùmí, òun kọ́ ni òsì balógun ni Ọ̀ṣúndínà, ó jẹ́ mùsùlùmí. Láyé baálẹ̀ Oyèsílẹ̀, Ìbíkúnlé ń jẹ́ balógun, Ògúnmọ́lá ń jẹ́ Ọ̀tún balógun. Òun ní ń takò àwọn òyìnbó ń jọ́ náà lọ́hùn wípé kí wọ́n mọ́ gbà wọ́n, Ọ̀ṣúndínà ni wọ́n mọ́ gbà wọ́n, kankan wọ́n mọ́ báyé jẹ́ kó gbogbo ló tó ní kí ló dé Ọ̀ṣúndínà, a rí wọn lábẹ́òkúta wọn ò báyé jẹ́ kí wọ́n tó da Ifá. Ifá ni wọ́n dá. Ìmọ̀ máa fi wọ̀ pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tó bá pera rẹ ní onífá, tó bá pera rẹ lónífá, tó bá mọ̀ pé ó dára rẹ lójú, tífá rẹ bá ní kó o bú Jésù àbí tó bá ní kó o bú Ànábì, jáde wá kó èmi Ààrẹ Òpìtàn lójú, kó wá dá ifá fún mi. Ọ wàá dá ifá náà lójú gbogbo ayé ni wọ́n rí. Ọ wàá dá fáwọn, ọ wàá sọ pé ifá tí mo kì tó ní bú Jésù tó ní kí n bú Ànábì ni. Bẹ́ẹ̀ sì ni tẹ́ ẹ bá rí àáfàá torí ẹ̀ bá pé tó bá mọ tí ń ṣe, tó bá ní tò nínú àlùkùránì ló ń ti rí o, tó ní kóhùn ó bú Ọ̀rúnmìlà o, kóhùn ó bú Ifá, jáde wá kò mí lójú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ tó ń sọ, kò mọ tó ń ṣe. Babaláwo kan mọ Ifá yóò bú ànábì. Èmi ò tí sàmánì tá a wà lèmi ti ń rí, sàmánì tá a wà lèmi sì ti ń rí káwọn èèyàn máa kọ̀ndẹ́mù nǹkan tí wọ́n máa pera wọn láàfà láì ní ṣèwádìí ìmọ̀ tí ń bẹ ń bẹ, láì sì ní gbọ́n tí Kùránì wí pé ẹ má bu Ọlọ́run wọn, ẹ má bá àwọn òrìṣà wọn, ẹ má jẹ́ yẹn ó gbé mi lọ jìnnà. Wọ́n wá dá Ifá, Ifá wá fọre pé kí wọ́n gba òyìnbó Jámánì tó mú Christianity wọ̀ Ìbàdàn, kí wọ́n gbà lálejò. Ìlórúkọ Oyèsílé nìbàdàn fi ń pè ní ajórúkọ tí ìyá ò sọ mọ́. Àjàyí Oyèsílé ló fi wá di Olúgbòde, Olúwàgbà òde Ìbàdàn. Àwa Yorùbá la fún Jésù ní orúkọ Olú, Olúwa, torí pé ẹ bá jẹ́ ọba ńlá tiwa náà, Olú là ń pè lẹ́yìn. À ṣé ọba Olú lẹ máa ń pọba ńlá? Bẹ́ẹ̀ ni, Jésù náà ọba ni, Olúwa ni. Olúbàdàn, Olúwa Ìbàdàn, Olúwo, Olúwa Ìwó, Olúwa Ìlaró, bámbámbá àwọn ibi tá a bá ti ń lo Olú. Now wọ́n fi wá gbà. Gbígbà tí wọ́n wá gbà, ilé Lánàṣẹ̀ ni wọ́n mú òyìnbó yìí sí. Ọwọ́ wà ń bẹ̀ kan rin kí wọ́n tó kọ́lé fún un. Bàbá Lánàṣẹ̀ àgbà tó jẹ́ jagunjagun àwọn kú. Ọmọ tí wọ́n bí lọ́wọ́ ẹsẹ̀ wàá bí bàbá wa Ìsùmánù Lánàṣẹ̀. Ilé Lánàṣẹ̀ méjì ní bẹ́ńbàdàn, àwọn èèyàn ọmọ. Ilé tìpìlẹ̀ ń bẹ, ilé tí bàbá Ìsùmánù Lánàṣẹ̀ ń bẹ, àwọn èèyàn ọmọ yàtọ̀. Ní gbogbo ìgbà tá à ń sọ eléyìí, àáfàá mẹ́ta làáfàá ní kọ́wọ́ yìí lára àwọn ẹ lọ́wọ́ gbogbo tí àti wọ́n bá kọ́ nílẹ̀ Ìbàdàn, lára àwọn àáfàá ìpìlẹ̀ Ìbàdàn ní sáfù wájú ìní Òséènì Mọ́tàlá wà. Lẹ́yìn ìgbà tí Òséènì Mọ́tàlá lọ, ọmọ rẹ̀ Mọ́líkì Mọ́tàlá gbà. Gbogbo àti Òséènì àti Mọ́líkì 19th century ni wọ́n lò. Lẹ́yìn ìgbà náà, 19th century náà ni wọ́n bí Tọ́írù Mọ́tàlá tí Mọ́líkì tó bí. Mọ́líkì kéwú lọ́dọ̀ bàbá rẹ̀, àtúrà àwọn àáfàá míì tí wọ́n tó ké lọ́dọ̀ ara wọn, tí wọ́n ké lọ́dọ̀ wọn Ìbàdàn, kó tó wá kan Tọ́írù, ọ̀dọ̀ bàbá tiẹ̀ ló ń ti kéwú, Tọ́írù Mọ́tàlá. Tọ́írù Mọ́tàlá yìí ni wá ń bẹ ní ìgbà tí Ìsìláàmù dìde pẹ̀lú Usmanu Lánàṣẹ̀. Sáríà bàbá sì ti lọ kéwú ní bàbá Lánàṣẹ̀. Ó ń bẹ nínú ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn ọmọ Lánàṣẹ̀, ń bẹ nínú ọ̀rọ̀ lọ́dọ̀ tiwa. Àwọn àáfàá jọ ṣe fanfà láàrin wọn débi wípé bàbá kọ orin Búnámínú Mọ́tàlá láti fi ṣàlàyé ọ̀rọ̀ nípa bàbá wa Lánàṣẹ̀. Bàbá wa Mahadulẹ̀ Arabi àwọn wá gbọ́. Bàbá tó wà ń bẹ̀ tó sojú wọn ni wọ́n fẹnu ara wọn sọ. Aminu Badmus Mọ́tàlá àwọn wọ́n fẹnu ara wọn sọ fún mi, torí mi àmọ́ béèrè tán lọ́wọ́ àwọn bàbá tèmi ò tẹ̀ mọ̀ pé iṣẹ́ ìtàn láṣẹ. Nígbà yẹn wọ́n máa ń pé kí ni ìtàn lọ sáà máa fẹ́ béèrè. Gbogbo àwọn bàbá àmọ́ máa béèrè níbo la ti wá, níbo lẹ ti wá, bó lè lè ṣe rí, àwọn bàbá wo ni, àwọn kinní kan táwa mọ̀ pé yóò wúlò. Iná ní pé ẹ sọ̀tàn fáwọn ọmọ o, ẹ jẹ́ wọn ọmọ tó dùn nínú ìtàn, ẹ sì jẹ́ wọn ọmọ tó korò nínú ìtàn, kó má bàa dàrú mọ́ wọn lọ́wọ́ lọ́jọ́ iwájú. Àmọ́ ẹ wá fi làákàyè gbé tàn kalẹ̀ fún wọn. Bàbá wa ní pé àwọn lọ sí Jímọ̀ Ọjàba, wọ́n wá ń bọ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́, wọ́n dé Bẹ́ẹ̀rẹ̀, ìní wọ́n wá pàdé pẹ̀lú bàbá wa, bàbá Madu onímọ̀ ìsàlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní bàbá Madu ní bẹ́ẹ̀rẹ̀ mi, bẹ́ẹ̀rẹ̀ mi, ah, mo gbọ́n tẹ́ ẹ sọ sáfà mi o, yìí sì fèsì.
Wọ́n ní bàbá wa Búnámínú Mọ́tàlá wa ní múrí wá ń bì sórí tó bá fi lè fọ èsì kọtíra báyìí sọ pé ó fi fèsì fún mi, kò sẹ́ni tí ó tó pé ọ láàfáà máa fìyàwó rẹ̀ nìkan. Ẹ jẹ́ á gbọ́ bẹ́ẹ̀ yìí o. Ṣe mọ̀ pé tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n? Bàbá Máàdù, ilé tiwa ní Mọ́tàlá ni wọ́n ti bí wọn. The same blood jọ ní àwọn àti bàbá Búnámínú Mọ́tàlá. Bàbá Búnámínú Mọ́tàlá jù wọ́n lọ, wọ́n jù wọ́n lọ. Wọ́n ń lo dáólà ẹ̀gbọ́n àṣẹ ta ni ọmọ pé ó mímọ̀ ni. Nígbà wọn bí bàbá wa mú dàgbà pé nínú ẹ̀yìn àti bàbá Máàdù, ìmọ̀ Ọlọ́run ṣe wá kẹ́tẹ̀gbọ́n tàbúrò, ìmọ̀ ṣe wá pọ̀ tó báyìí. Ẹni tí bàbá wa mú dà sèrò wí ni wípé òun lọ́mọ bó ṣe pọ̀ tó. Nígbà wá wá gbọ́rọ̀ òun pé bàbá ní pé òun lọ́mọ tó, àwa bá nínú ọ̀rọ̀, àwa lọ bè lọ́wọ́ àwọn àgbàlagbà wa níbẹ̀ ni. Wọ́n ní àáfàá kan bẹ lọ́dọ̀ bàbá tó bá àwọn bàbá wa. Ó wá tásìkò tí ó fẹ́ lọ, ó wá dúró pé ah, bàbá, ẹ gbà wá lálejò, àti fẹ́ máa lọ. Ó wá ní wọ́n fún un ní ọpọ́n là kí wọ́n gbé tàdá wá. Orí ìdúró ló ti hàn tú. Ó wá ní wọ́n fọ̀, ó wá ní wọ́n bá wọn wá bàbá múdà. Bàbá múdà wọ́n ti ṣeré lọ. Nígbà ya wọ́n kàn ní tí bàbá wa kíní, bàbá wa Muritàlá wọlé bẹ́ẹ̀ ṣe ah, òun ti ń lọ kankan pé àǹtí tó ń sìn ẹ̀wọ̀n ò gbọ́dọ̀ gbé lẹ́mọ̀ bó ṣe gbé sọ wọ́n lẹ́nu nu. Wọ́n mú lọ́wọ́ ẹni bàbá wa múdà náà wọlé. Ibi tó ti tó bá wọn, ọ̀ya ẹ̀jẹ̀ kò náà mú wọ́n gbé fún un. Ìní pé ìgbà tí wọ́n sọ pé bàbá lọ sọ pé ọ̀hún lọ́mọ bó ṣe pọ̀ tó, bàbá mọ̀ pé ilẹ̀ àmọ́ ọjọ́ náà ṣiṣẹ́. Ilẹ̀ àmù gidi ń bẹ o, ilẹ̀ àmù gidi ń bẹ. Wọ́n ní kò fi kankan sí i, ọkẹ́ dórí ìdó náà ló ti hàn ayé àlùkùránì ní o, ó dẹ̀ fọ́ à títóbi Ọlọ́run inú pé bàbá lọ́mọ bó ṣe pọ̀ tó pé àǹtú ọjọ́ náà àwọn mọ ìbẹ̀rẹ̀, èmi dé bá ni ó ti ń mú kí n tó dé. Tọ́lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì kàn máa wọ ẹlòmíì tí ọmọ jambula. Ẹ̀yin tẹ́ ì bá sọmọlé àfa àpìlẹ̀ jókòó jẹ́ ọ̀rọ̀ yà wá, àwa sì súnmọ́ àwọn bàbá wa. Bí bó o ṣe ní bàbá tiẹ̀ náà ń sọ̀tàn fún àwọn bàbá wa sọ̀tàn o, wọ́n sì sọ nínú ìtàn tí ó jẹrà mọ́ wa nú tá a gbọ́dọ̀ wí. Now bàbá Usmanu Nana sẹ́wọ̀n ìwà ni Sheikh Adamu ń pè ní ọmọ kéwú, ní pé mọ́tàlá lọ́mọ kéwú rẹ̀. Bàbá Usmanu Lánàṣẹ lóòótọ́, bàbá wa máa dùn kéwú lọ́dọ̀ wọn. Tọ́mánítà làáfà bàbá máàdù Usmanu Lánàṣẹ ní Lánàṣẹ ń bàbá, ṣùgbọ́n bàbá tó bí wọn wà àáfàá ni o, wọ́n ti kéwú lé o, àtúnlọ́ mú mi ìmọ̀ ní o. Bí ìgbà tí bàbá wa ń lé amíníwò, bàbá àwọn àáfàá ni o, wọ́n ti kéwú o, kí wọ́n tún tó wá mú bàbá wa lé amí wá sí Ìbàdàn lọ́dọ̀ àáfàá Mọ́tàlá. Ṣùgbọ́n láti fi lé ète, láti fi lè rí dínkù ohun mímọ̀, bẹ́ẹ̀ bá débì ọwọ́ àáfàá Mọ́tàlá, bẹ́ẹ̀ bá débì ọwọ́ àáfàá Mọ́tàlá, ìní gbogbo bàbá kọ̀ǹdẹ́mù tíra yẹn. So irú àwọn ọ̀rọ̀ báwọn tí ò lẹ́rìí, tí ò ní gbòǹgbò, tá a sì sọ pé tó ẹni tó sọ fún mi rèé o, ní tí mo kọ́ lẹ̀ o, mo gbọ́ lẹ́nu àwọn lágbájá ló sọ fún mi pé, àbí tó bàbá lánàṣẹ ló sọ fún mi pé mi ni àáfàá Mọ́tàlá. Mọ́tàlá èwo ń bẹ̀? Ṣé Mọ́tàlá pẹ̀lú mọ̀? Àárín méjì tá a mú wá lórí ọ̀rọ̀ tí àáfàá wa Sheikh Akeugba Gold sọ ònu. Èyàn wá sọ pé gbogbo tíra tí Sheikh Ádámù kọ irọ́ ni, gbogbo tíra tí bàbá Mustapha Sugulu kọ irọ́ ni. Àlùkùránì nìkan ló dájú fáwọn mùsùlùmí pé kò sáṣìṣe ń bẹ̀. Láàárọ̀ ìbàfíà Ọlọ́run sọ yìí pé kẹ́sì làákàyè pẹ̀lú àlùkùránì. Apọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sí mi Ọlọ́run ló ti sọ̀kalẹ̀ ní ẹ máa rí ẹ̀rọ ń bẹ̀. Lọ́fà pé látìgbà wọn ti sọ kùránì kalẹ̀, Bó ṣe wà náà ló ṣe wà. Ẹ lè tún sédè yín lóríṣiríṣi àárẹ̀ Arabic yẹn. Wàláwùká náà kó ṣe yí pé modernization ń bá alphabet yẹn, ó ń rọrùn láti rí, láti kà ju ti tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n tóun ti ń jáde bó ṣe wá láti ìpìlẹ̀ ni. Lórí èèyàn tí àáfàá wa Akéwùgbà Gold sọ tàbá la rí nǹkan nínú tírà, kò míì pé n ta rí nínú tírà àbí tá a kà nínú òwe borí bẹ́ẹ̀, tí ò bá ti sí ẹ̀rí tá tó sì fi ẹsẹ̀ múlẹ̀ lórí n ta rí. Now, nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ yẹn lọ, wọ́n wá láwọn ẹ̀rí kan bẹ tó ti jáde. Wọ́n ní wọ́n rí nǹkan bí, wọ́n rí nǹkan bí, pé àwọn ò tí ì ní. Ìyẹn ò míì pé tí Sheikh Akeugba Gold ò bá ní, ìpẹ́ lòmíì tó bá ní, ìpè á condemn. Ẹ̀yin lè mọ̀ ní kémi ò ní, èmi lè mọ̀ ní kẹ́yìn ò ní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n fẹ́ wá lo àǹfààní láti fi wá máa tako Sheikh Akeugba Gold. Rárá, ẹ mẹ́jà ṣe bá ẹ já wo iṣẹ́ tí Sheikh Akeugba Gold ń ṣe fúnlẹ̀ Yorùbá. Láàrin àwọn àáfàá wọn á gbógun tì í. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ń bẹ tó ṣe pé Akeugba Gold kí wọ́n mọ̀ sọ wá lẹ́nu, ẹja gbà fún wọn kábàá lè rọ́nà lọ, torí àwọn eléyìí ìpìlẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá ó ní lọ síwájú, wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Tẹ́ bá rí t'Akeugba Gold bá ń bọ́ pọ̀lọpọ̀ sí ìwé làmọ̀ àwọn eléyìí wọ́n lè balẹ̀ Yorùbá jẹ́, ṣùgbọ́n ẹja pé kinní kan lọ́kọ̀ ìyàwó kò lè já rí lé gbé. Ó ní torí wípé ilẹ̀ Yorùbá lásìkò yìí ọgbẹ̀gẹ́ ọgbẹ̀gẹ́. So ẹ má jà wá sọ tọ́rọ̀ bá ṣẹ̀rọ bá ti di bí ọ̀rọ̀ ọ̀tàn, ẹ mọ̀ pé ààrẹ Lájí Abbas ń bẹ, ẹ sì mọ̀ pé àdásí náà ni, ṣùgbọ́n ẹ mọ̀ pé olólùfẹ́ tèmi, àáfàá mi, ìní Akeugba Gold. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó sì ń pè fún àlàáfíà ilẹ̀ Yorùbá, tó sì ń tọ̀nàrétì pé ṣẹ̀sìn tiẹ̀ kí n ṣẹ̀sìn tèmi, kílẹ̀ Yorùbá wà lálàáfíà, àwa náà gbà fún wọn, a gbà fún wọn. Ọ̀rọ̀ tán wá ni. Now, ẹ rí i pé mo fún wa ní ìwé Ìlọrin, Settlement of Ìlọrin, lábọ̀ wádìí tí wọ́n ṣe lórí Ìlọrin, ẹ̀rí rẹ̀ ń bẹ, ìwé yẹn ń bẹ, àǹfààní yẹn ní PDF ẹ̀ rẹpẹtẹ. Ara àwọn táwa ẹ̀rí nù tí wọ́n sì ṣiṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, tí wọ́n sì tún lórí iṣẹ́ sí pé tó gbogbo ń tá a rí lókè súnà yìí o nílọrin o, ó ti lé ní 1,000 ọdún táwọn èèyàn ti ń gbé bẹ̀. Ìgbà tá a wá tọpasẹ̀ wọn, okùn olé gungun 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 gun kọ́mọ̀ níbi tó ti ràn wá, àwa rí wípé Ilé Ifẹ̀ ni. Ìwé yẹn ń bẹ. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí nọ́mbà 2 ní Eléérú 60s, láàrin 1963 sí 1964, wọ́n gbé agbárí òkú kan jáde ní ihò eléérú. Àwọn òyìnbó Germany ni wọ́n wá ṣiṣẹ́ ìwádìí yẹn. Nígbà wọ́n gbé sí inú iná tí wọ́n yẹ̀ wò dáadáa, wọ́n rí irú ẹ̀ náà ní Tanzania, wọ́n máa ń rí káàkiri láyé. Wọ́n ẹni tó bù kéré náà ní pípa àwọn ọkọ̀ gbé sí wọn ní 13,000 ọdún, 13,000 years ló ti lò. Ẹni táwọn rí ibi tó ti lò gbà, ibi tó ti kú náà ni. Àwọn míín tún wá jáde, ààrẹ ẹni tó bù jù bẹ́ẹ̀ lọ, tó bu tó lé lọ́gọ́rùn-ún ọdún, ẹgbẹ̀rún lọ́gọ́rùn-ún lọ́nà ọgọ́rùn-ún ọdún, ààrẹ ẹni tó bù. Léyìí tó túmọ̀ sí wípé tá bá wo 13,000 years sí ìgbà tí àwọn Árábù wọ́n bẹ̀rẹ̀, ó lọ fàá ogun gbọ̀nàgbọ̀nà bí okùn ṣòkòtò. Eléyìí ló dàrú mọ́ kábíyèsí ọba Olúwo lọ́wọ́, làwọn fi ń sọ pé à Ilẹ̀ Yorùbá ń bì ní Ànábì Ibrahim ti lọ. Wọ́n sì ń sọ pé àmọ́ Odùduwà, Odùduwà ni, pé níbi tó ti wá, Odùduwà ni, ṣùgbọ́n Ànábì Ibrahim ọmọ ọmọ Odùduwà, ilẹ̀ Yorùbá ló ti lọ. Look at that controversy. Ìní agbárí tá a rí nípínlẹ̀ Ondo ní Ìwó Eléérú, ó ń bẹ o. Ẹ wọ́dún tí mo ti ń pariwo àláwọn useless people kọ̀ náà, àwọn tó ń ṣèjọba wa, most useless people, wọn ò gbégbèsè pé bó láti dá padà, tá a sì sọ bẹ̀ yẹn di museum tí ọmọ ọmọ owó wọlé wá fún wa. Ẹbí ìjọba ìpínlẹ̀ Ondo, ẹbí ìjọba Nàìjíríà, níbo lórí àwọn bàbá wa wà? Àrórí bàbá wa o. Sí. Wọ́n lọ ṣèwádìí lórí ẹ̀ náà ni wọ́n ì dá padà. Ọ̀pọ̀lọpọ̀ ẹranko làwọn tí ń darí wa. Àwọn èèyàn gidi ń bẹ́nu wọn, àmọ́ àwọn ẹranko ló pọ̀ jù tí wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju tí wọ́n ò jẹ lọ. Díẹ̀ báyìí ni làwọn èèyàn gidi tí ń bẹ́nu wọn. Now, ó wá rí bẹ́ẹ̀. Èyí tọ́ka sí wípé ilẹ̀ Yorùbá ti wà tipẹ́, ó ti pẹ́ gan-an, pé àwọn Árábù, mo sọ fún wa ní bí ọ̀sẹ̀ bíi 2 sí 3 sẹ́yìn, gbogbo ìtàn tí ń bẹ lórí Arab kì í tí ì wọ 4,000 years. Àwọn Arab, gbogbo ìtàn tí ń bẹ lórí Arab kì í wọ 4,000 years. Èyí tí ò rújú, Ànábì Ibrahim, Abraham ló bí Ismail, ló bí Isaac, Ismaila àti Isiaka. Lára Isaac, ìlà ti rí Jacob, Jacobu. Jacobu ńlọ wá bí àwọn ọmọ 12. Jacobu la pè ní Israel. Lọ sínú Genesis, a kì yóò pe orúkọ rẹ ní Israel mọ́, bí a kì yóò pe orúkọ rẹ ní Jacobu mọ́ bí kò ṣe Israel, nítorí pé ìwọ ti bá Ọlọ́run àti ènìyàn jà, ìwọ borí. Àwọn ọmọ Jacobu, Yakubu 12 iná ní Bani Israẹla, àwọn ọmọ Israel tí wọ́n bẹ. So Abraham kì í ṣe Israel. Isaac yún Isiaka ọmọ rẹ̀ kì í ṣe Israel. Lórí Jacobu, Yakubu ní Israel ti bẹ̀rẹ̀, lórí ẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ já padà sọ́dọ̀ àwọn Arab. Abraham kì í ṣe Arab, ń ló bí Ismaila. Ismail tó wá bí ń ló mú wá sí ilẹ̀ Yemen, ń ló mú wá síbẹ̀ tó fi bẹ̀. Lára àwọn èèyàn Yemen iná ni ìyá rẹ̀ fẹ́yàwó fún, látara wọn ni Arab ti dìde. Òun náà èyí tó ń ṣe Arab, ọmọ rẹ̀ Ismaila ní èyí tó ń ṣe Arab. Ọmọ ẹ̀yàwó wa ní Ibrahim, àwọn náà ni àwọn Iran. Àwọn náà ni àwọn ni Persian níjọ́un, àwọn ni Fárísì. Nígbà wọn ń bẹ lálágbára ayé, àṣẹ wọn wá wọ gbogbo bí tá à ń pè ní Iraq ọwọ́ nígbà náà. Ní Iraq, ìlú kan wá ń bẹ ń bẹ tá à ń pè ní Húrì. Húrì yìí, ibẹ̀ láti bí Ànábì Ibrahim, Abraham. Ìlú náà sì ń bẹ ń bẹ dòní. 300 kìlómítà ní sí kápítà Iraq lónìí, Baghdad. Ẹ wo bó ṣe jìnnà, pé ọ̀nà yẹn jìn dáadáa síra wọn. Ara àwọn ẹ̀rí táwa ń mú wá nù. Now, Ìjọ wa ṣeé ṣe ká wá rí àwọn Arab nínú àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá? Ó ṣeé ṣe. Ìjọ ṣeé ṣe ká rí àwọn Yorùbá nínú ẹ̀jẹ̀ Arab? Ó ṣeé ṣe. Bó ṣe jẹ́ yí pé sáà tá à ń lò lọ yìí, ẹ bá dé Amẹ́ríkà, ẹ mọ̀ ráwọn dúdú tí wọ́n mọ̀ pé nínú ìtàn wọ́n ká àwọn bàbá àwọn lẹ́rú wá ni o, ànígbọ̀ ọ̀làjú ń dé, àwọn bàbá àwọn ṣòwò wá ni o. Ẹ mọ̀ dé Portugal, ẹ mọ̀ dé France, ẹ mọ̀ dé Amẹ́ríkà, ẹ mọ̀ dé Britain, ẹ mọ̀ rí bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo dúdú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n kó lẹ́rú lọ. Àwọn dúdú míì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ìṣòlé lọ́gọ́rùn-ún ọdún 2 tí èsì ṣẹ́rú ni wọ́n kó wọn lọ, tó ṣe pé wọ́n ṣòwò lọ ni, wọ́n bá nǹkan míì lọ ni, tí wọn ò tí ìtàn ìlú tí wọ́n ti wá àtàwọn ẹ̀yà wọn nílé èèyàn dúdú ti parẹ́, wọ́n sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí àwọn bá wá dìde, tọ́lá àwọn bá wá búyọ tí wọ́n pọ̀, àbáwọn wọn ń ṣàkóso ìjọba ìlú sẹ́yìn, túmọ̀ sí pé gbogbo orílẹ̀-èdè wọn tó ilẹ̀ èèyàn dúdú wọn ti wá. Àwọn dúdú tí ń bẹ ní India, tí ń bẹ ní Japan, tí ń bẹ ní China, so ti túmọ̀ sí pé tó gbogbo India o, ilẹ̀ èèyàn dúdú wọn ti wá. Ìran kan nù. Bẹ́ẹ̀ dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹwà àwọn China. Láìpẹ́ ní ìwádìí míì jáde fáwọn China yìí pé tó àwọn China tẹ́ ń wò East Africa ni wọ́n ti originate. China bó ṣe jìnnà tó, East Africa ni wọ́n ti originate. Àwọn àlàyé kan nù. Ẹ̀rí tá a tún wá ń sọ nípa ìtàn, nígbà wọ́n ṣe ghost DNA, ghost DNA tí wọ́n ṣe káàkiri gbogbo àgbáyé, wọ́n wá dé ọ̀dọ̀ tí wọ́n ń bì wọ́n ṣe. Wọ́n wá ń rí àwọn nǹkan kan nínú DNA wa tó ṣe wípé 80,000 years ti lọ lórí ẹ̀, 100,000 years ti lọ lórí ẹ̀, 100,000 ọdún ó ti lọ lórí ẹ̀, tí ń jẹ́ pé àwọn èèyàn yìí, DNA yẹn náà ni kò break, wọ́n sì ń maintain rẹ̀ bọ̀ láti ọdún bọ́dún tá a fi wá dé ibi tá a wà lónìí. Àwọn kan pè ní unknown DNA, pé n tá a mọ̀ àmọ́ bí ìpìlẹ̀ DNA lè. Àwọn kan pè ní ghost DNA, pé àwọn eléyìí ẹ̀mọ̀ bí ghost náà téèyàn ò rí ni, pé akànlé àmọ̀ pé ó ń bẹ ni, ṣùgbọ́n àti ní irinṣẹ́ láti fi tọpinpin bo ló ti wá, àti ní irinṣẹ́. Nígbà tẹ́mi wá gbọ́rọ̀ mi, mo ti ní mi ò ní fẹ́ tí ì sọ ọ̀rọ̀ yìí torí mò ń bá ṣe ìwádìí lọ. Nígbà tọ́rọ̀ ghost DNA ti jáde náà, mo ti bẹ̀rẹ̀ ṣe ìwádìí, mo fẹ́ parí ẹ̀ now. Èyí tá ń pè ní unknown DNA, ghost DNA. Now, àwọn bàbá wa gbà yí pé Odùduwà ó tẹ̀wọ̀n rọ̀, a pè láàlọ́. Ẹ jẹ́ gbogbo bá a ṣe gbà pé àlọ́ ni lọ́dọ̀ àwa ẹlẹ́sìn, àlọ́ ni pé Odùduwà ò tẹ̀wọ̀n rọ̀, àti lọ́dọ̀ àwa onítàn pé ìtàn Odùduwà ò tí ì pẹ́ débi pé yọ́ tẹ̀wọ̀n rọ̀. But ghost DNA tí wọ́n ní wọ́n rí lára wa, unknown DNA, níbo ló ti wá? Ní àwọn àsìkò kan mo wà ní Èkó, ìní dárúkọ ẹni tí mo máa ń fi àwọn nǹkan yẹn hàn nígbà náà. Street tí mo kọ́kọ́ ń gbé, nọ́mbà 68 Mushin Road ní, nọ́mbà 68 Mushin Road. Ó kọjú sí títì tó ń bọ̀ láti Ìkọ̀tún tó lọ sí Mushin, òun kọjú sí iwájú ilé yẹn báyìí, kò pẹ́ lẹ́yà sínú Ìsàgá, ṣùgbọ́n wàá kọ ẹ̀gbẹ́ sí Agbábíàká Street. Títì méjì ló sáàfù ilé yẹn, títì tinú street ló kẹ̀gbẹ́ sí ibẹ̀ mọ́ kọ́kọ́ wà. Wọ́n wá di alẹ́, Èmi sì máa ń tọpinpin nǹkan. Màá wá jókòó lálẹ́, tàbí tí o gbá bá lágbàlá lẹ́yìn ó fẹ̀, tá a bá ń gbé lásìkò ooru, tá a bá ń gba atẹ́gùn, yíwọ̀n a máa wo ìràwọ̀. Mo wá máa ń sọ fẹ́ ní ẹ̀ ń gbà yẹn pé àkọ́ máa wo moving star, ìràwọ̀ tó ń rìnrìn àjò, yìí máa fi hàn lókè. Kò sáàyè ni ẹ mo sáà máa fi ń gbọ̀ wáyà lọ, máa ní mo wá nawọ́, máa wo ọwọ́ mi, wo bí mo ṣe nawọ́ tóóró iná ẹni kọ́ máa wo bọ́wọ́ yẹn ṣe ń lọ. Lẹ́ni yẹn fi wá rí i, ó wá rí àwọn kinní yẹn tó ń lọ, ó wá rí àwọn kinní yẹn tó ń lọ, tó ń lọ. Àmọ́ rí báyẹn, ìràwọ̀ ni lèmi náà máa ń pè ńgbà náà. Nígbà mo tún dé Ìbàdàn, mo tún rí bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta. Ẹ̀mọ́ nígbà tí tọ́yá èmi ò bùkátà rẹ̀ mọ́ pé nà. Ṣùgbọ́n gbọ̀rọ̀ UFO tó wá ń gba ìgboro, mo wá wo ṣé Netflix ni, Investigate Alien kọ́ ni wọ́n pe title ẹ̀. Ilé ìgbìmọ̀ asòfin àgbà lamẹ́ríkà níbi ọdún mélòó wọ́n gbé ìwádìí dìde ìpè ẹ̀ wá, ẹ̀yin ará Amẹ́ríkà, wọ́n láwọn kan wá mọ́ visit wa láti inú ayé mi, ẹ sì ń pè nírọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn láwọn ń rí ẹ̀ nírọ́ ni. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ọkọ̀ wọn tí wọ́n gbé wá tó bá já ẹ kó pamọ́, ẹni rọ́ ni. Gbogbo ẹ̀ lamẹ́ríkà ń sọ. Now wọ́n wá gbé wọn wá nígbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá bá wọn ṣiṣẹ́, wọ́n ti ń leak secret yẹn. Ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ Amẹ́ríkà jáde, Pentagon sì deny rẹ̀ dọ́là. Ilé agbára Amẹ́ríkà, wọ́n sì ń deny rẹ̀ dọ́là. Òyìnbó kan wà bẹ̀ yín náà, lọ wò program yẹn lórí Netflix ló wà. Òyìnbó kan wà dìde pé á ṣèwádìí, á ṣèwádìí. Wọ́n wá lọ bẹ̀rẹ̀ ìwádìí. Wọ́n ṣe dénú omi, wọ́n ṣe dórí ilẹ̀, wọ́n ṣe dénú desert, wọ́n ṣe káàkiri. Àwọn èèyàn tí àwọn kìíní, àwọn ẹ̀dá tó wá láti inú ayé míì tí wọ́n wá gba sample lára wọn, àwọn ìyá tó sì kù láyé, gbogbo pépà tó gbé ńgbà náà, gbogbo àwọn ìyá yẹn wọ́n lọ ṣe interview fún. Àwọn tí wọ́n lọ síbi àwọn ẹran wọn táwọn kìíní yẹn wá gba sample, tí wọ́n ń gé ẹran, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ibi tára ti fún àwọn èèyàn ni pé àwọn màálù ńlá tó tóbi gan, bóun ni màálù yìí, bóun ni ó ṣe wọ́n gé nǹkan lára rẹ̀ tẹ́jẹ̀ ò sì ní wà ńlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe gé pé irinṣẹ́ kan ń bẹ o, pé wọ́n fi dry ẹ̀jẹ̀ wọn ni o, àbí wọ́n fi froze blood wọn kí wọ́n tó gé tí wọ́n gé. Ọ̀pọ̀lọpọ̀ làwọn Amẹ́ríkà lọ, wọ́n ṣèwádìí, wọ́n fọwọ́ bò mọ́lẹ̀ tó wá fi dé ti Brazil. Àṣẹ dẹ́mi máa ń wò tí wọ́n máa ń ní moving star, dẹ́mi máa ń wò ń gbà àsopọ̀. Ìgbà míì mo lè rẹ́yọ kan, ìgbà míì mo lè rí méjì níbì kan ní Brazil. Ẹ̀yin náà lọ wo documentary yẹn ni pé ìwádìí ló ní ìtàn. Ń sì fáwọn èèyàn, máa fáwọn èèyàn ní link ẹ̀ lórí WhatsApp. Bí mo ṣe send àwọn tó jẹ́ fans, mo ṣe send link ètò náà, máa ṣe send ẹ̀ sí wọn kí wọ́n lọ wò. Níbì kan máa ń bẹ ní Brazil tó pọ̀ táwọn èèyàn máa ń rí dáadáa tí èsè díẹ̀. You can't believe àwọn òyìnbó tó wá ń ṣiṣẹ́ ìwádìí níbi táwọn tó ti ń ṣiṣẹ́ ìwádìí tí wọ́n lọ sínú omi, àwọn kan láwọn fura pé ibi tẹ́ ti máa ń rí wọn ní side Brazil àti níbì kan ní Mexico, pé wọ́n wá máa ń reveal bí ìgbà tó gbé yẹn fẹ́ fi epo sí inú ọkọ̀, ibẹ̀ wọ́n ti wá máa ń gba epo. Wọ́n láwọn nǹkan yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí magnet. Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ àtẹ̀wọ̀nrọ̀, mò ń bọ̀ o, ẹ máa wo ibi tí mò ń bọ̀ o. Láwọn kìíní ẹ̀ dàbí magnet, ìgbé bẹ́ẹ̀ wọ́n máa ń wá. Ìgbà táwọn òyìnbó yẹn lọ, ẹ̀sìn òyìnbó ń náwó lórí documentary, kì í ṣe táwọn ọmọ ṣe náà dandan. Wọ́n wá lọ gbé kinní sínú omi. Ibi tí wọ́n ti ń ṣe lọ́wọ́ náà ni wọ́n ti rí kinní yẹn tó gbéra láti inú omi tó dàbí abọ́, ó sì dúró pẹ̀lú iná, ó sì wà lójú ọ̀run títí títí, kò wálẹ̀. Nígbà táwọn yẹn wá lọ, wọ́n set kámẹ́rà bẹ́ẹ̀, wọ́n lọ sùn, wọ́n sì rí wọ́n gbọ́ ẹ̀ ní kámẹ́rà gbé bó ṣe ń wọnú omi padà. Bẹ́ẹ̀ làwọn náà ti àwọn pé ah, ṣé n tẹ́ ń dọwọ́ bò ní à Àwọn aráàlú ní kéènì, àwọn ará Brazil ní kéènì. Gbogbo fáìlì àti àwọn Amẹ́ríkà mọ̀ pé gbogbo document àti fídíò tí wọ́n yà, Amẹ́ríkà kó lọ́ngbà náà ni wọ́n dọwọ́ bò ó pé kọ́ ẹsẹ̀ mọ́ ṣẹlẹ̀ pé ìdí nù tí wọ́n fẹ́ kéèyàn ó débì. Ibì kan bẹ l'Amẹ́ríkà, Area 51 ni wọ́n ń pè bẹ̀. Ẹ lè rí map rẹ̀ nínú Google láyé. Area 51, ṣé 51 àbí 52? Ẹ lè rí gbogbo irú nǹkan báyìí. Àwọn ẹ̀dá kan wá ń visit wa now láti lè jẹ́ ká mọ̀. Nígbà bá wo fíìmù yẹn, yóò yé wa. Ẹ jẹ́ mi wá padà sílé. Ṣáájú kí Ọ̀rànmíyàn tó lọ sí Bìíní, Ògìso ńlá ń pọ̀ bá wọn, ọba ọ̀run látọ̀run ló ti wá. Àwa Yorùbá, àwa náà ní belief nípa Odùduwà àtẹ̀wọ̀nrọ̀. Ẹ rí i pé mò ń sọ fún wa, mo ti ń sọ àwọn tó bá ti ń bá mi bọ̀, mo ní ọ̀rọ̀ wa ò lè tí ìyanjú àfi library tó ń bẹ nínú ilé ńlá kíní ilé tẹ́ ẹ̀ ń rò pé wọ́n máa ń sin òkú àwọn ọba sí ní Egypt. Àgbà tí wọ́n bá tó fọ́, tí wọ́n bá tó rí library yẹn wọ̀, ìlọ̀rọ̀ ó tó, ìlọ̀rọ̀ ìtàn ayé ó tó yanjú. Àwọn bàbá wa kó bẹ̀, àwa tá a mọ̀ mọ̀, àwọn tí wọn ò mọ̀, wọn ò mọ̀. Ẹ má bínú, àwọn tó wà lórí kíní mo fẹ́ dá lóhùn, àwọn tó wà lórí kí lorúkọ ẹ̀, kí ló dé tó wà lórí kíní pẹ̀lú mi, wọn TikTok, àwọn la fẹ́ dá lóhùn. Kí ló dé kó ti gbé wá? Ọ̀pọ̀lọpọ̀ ìwé àti ìwọ̀n ìtàn àṣírí ayé ló ń bẹ ń bẹ̀. Ẹ rí i pé pyramid Egypt, wọ́n sì àwọn kan controversy sì wà lórí rẹ̀. Àwọn kinní kan alien ló wá kọ́, àwọn kinní kan ló wá ṣe ẹ. Báwo ni ìtàn ṣe rí lórí ẹ̀? Now, àwọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Odùduwà àtẹ̀wọ̀nrọ̀. Mo sọ fún wa, àwọn tá a ti bá gbé ń bọ̀ tipẹ́, mo ní ìtàn pé èèyàn tẹ ẹ̀wọ̀n rọ̀. Ìlú kan ń bẹ ní Àkúrẹ́, Àkúrẹ́ North ló wà, àríwá Àkúrẹ́, ìjọba ìbílẹ̀ àríwá Àkúrẹ́ ló wà. À ń pèlú nílùú Ọ̀bà, ilé là ń pè lọ́ba alẹ́ lónìí, Ọ̀bà ní í jẹ́. Àfilékún torí gbogbo àwọn ọmọ tó jẹ́ ọmọ Ọ̀bà tó bá lọ bẹ̀, wọ́n ti lọ Ọ̀bà alẹ́. Ibẹ̀ gangan ní ìtàn àtẹ̀wọ̀nrọ̀ ti originate. Ẹ wá lọ gbé map láti Àkúrẹ́ lọ dé ìlú tó ń pè ní Ìdànrè, ìlú kan péré, ọ̀nà kan péré náà lọ́wọ́, torí pé orí òkè àpáta Ìdànrè náà ló lókè tó ga jù ní Nàìjíríà. Ipẹ́ tí ẹ̀ kọ́kọ́ dé orí òkè kẹ́ tó máa lókè míì gùn lórí rẹ̀, 660 staircase ni wọ́n ṣe sí àtẹ̀gùn 660. Orí rẹ̀ sì wàá fẹ̀ ní nǹkan tí ò dín ní bíi 53 kilometre ni ló fi fẹ̀. Tẹ́ bá gorí ẹ̀ tán, 53 kilometre ló fi fẹ̀. Níjọ́un, gbogbo bíi ni ọba ń control gbogbo Àkúrẹ́. Ìtàn lèmi ń sọ o, ẹni tí òdodo ìtàn ọba bá lára mu, ẹ lè fọwọ́ wọ́nú. Gbogbo Àkúrẹ́ ń bẹ lábẹ́ ọba níjọ́un, níjọ́ mọ́ ẹ̀ sọ pé ní ìsìn o. Ibẹ̀ ni àwọn alien ìgbékiní sí tí wọ́n ti rọ̀ wálẹ̀. Mo ní mi ò fẹ́ sọ ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí n bá tún rántí ọ̀rọ̀ Dr. Sikiru Ayinde Barrister, ẹ̀rù á máa bà mí gbà mí, torí pé tèmi ò bá tí ì parí iṣẹ́ ìwádìí, ọ̀rọ̀ èso èso bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀ láàbọ̀ fẹ́ni tọ́rọ̀ òye kò ní yé. Torí Barrister ní pé òun ó sọ̀tàn fújì, òun ó sọ̀tàn fújì, tí bàbá fi jáde láyé, wọn ò sọ̀tàn fújì yẹn. Léyìí tí wọ́n gbà, Amẹ́ríkà mọ̀ ọ́n, àwọn àgbà tó rí ń tọ́pamọ́ nínú ìtàn mọ̀ ọ́n.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò ní í sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì lẹ́rìí lọ́wọ́ nínú ìtàn ayé tó pamọ́, wọ́n ń pa wọ́n. Ẹnìkan ń bẹ nínú àwọn ọmọ ogun Brazil, gbogbo tá à ń sọ àwọn UFO yẹn, òun náà ó rí tán dẹ̀ ṣe tán ní document rẹ̀ lọ́wọ́, document yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó wà silent fún almost 20 years. Ìjọ tó jáde tó sọ̀rọ̀ tó ṣàlàyé rẹ̀, oṣù kẹta lẹ́yìn ìgbà náà báyìí, wọ́n lọ para rẹ̀, ó hang ara rẹ̀. Tẹ́ bá lọ wo documentary tí mò ń sọ yẹn, àwọn CIA Amẹ́ríkà nídìí lọ bá àwọn èèyàn ni pé tó bá lẹ́mìí ẹ lò, tó bá wá táwọn olóyìn kan bá wá bí ọ ní nǹkan kan, má sọ nǹkan kan o. Sẹ́mi ọ̀tọ̀ ni pé documentary, ọ̀tọ̀ ni kéèyàn ṣe bẹ̀tẹ́ bá farabalẹ̀ wẹ́ mọ̀ pé eléyìí proof ìtẹ́ pè ní kéèyàn lè mú ẹ̀rí, kéèyàn sì fìdí ẹ̀rí múlẹ̀ gédéǹgbé. Sọ̀rọ̀ tó tiẹ̀ ní pé lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin lamẹ́ríkà gan tiẹ̀ dá sí tí gbogbo ẹ tiẹ̀ wá irọ́ wo lẹ̀ ń pa ẹja mú òótọ́ nípa ọ̀rọ̀ kínní bẹ̀tí gbogbo ẹ̀rí tó ti wá wà ń ta nísìn, ó ti wá fojú hàn ibi tí ọ̀rọ̀ ọ̀nà DNA ti wọlé nù. Tẹ́bàdẹ̀ wá wò nínú Yorùbá, àwọn bàbá wa gbà pé àwọn ẹbọra ń bẹ, irúnmọlẹ̀ ń bẹ, ọ̀tọ̀ ní àwọn iwin. Ẹgbẹ́ lọ́dọ̀ àwọn onílárúbáwá, wọ́n lè gbé ogbó wọn sí àlìjànú jíìn. Tẹ́bàdẹ̀ lọ wọnú àlùkùránì, Kùránì prove ẹ̀ fún apá àwọn àlìjànú máa ń lọ sókè sánmà tí wọ́n máa lọ jí ọ̀rọ̀ gbọ́ ní sánmà, tí Kùránì sọ pé Ọlọ́run máa ń sán àrá lù wọ́n pim. Kí ni wọ́n ń gbé lọ sánmà? Àmọ́ ju bọ́lọ̀ ṣe sọ fún wa lọ, ṣé àlìjànú ọkàn dìde báyìí náà láti ilẹ̀ yìí sánmà yá, yọba máa fò lọ bí ẹyẹ. Èyí lẹ́sìn ká ṣẹ̀ríà fún wa tẹ́ ẹ ní pé ìyàwó ànábì Sulaiman Balikis, apá kan ẹbọra, apá kan èèyàn ni. Ẹ lọ wọnú tíra búnú tẹ̀síìrì búnú kẹsìrì, ìdí tán fi ní ọ̀rọ̀ gíláàsì omi tọ́lọ́ sọnù àlùkùrán tí wọ́n fi ń fà òkè. Mi ì fẹ́ wọnú gbogbo bẹ̀yẹn pọ̀ lónìí, tó fi tẹ́lẹ̀ kí ló fà tó fi ń fa sókè, torí pé bàbá rẹ̀ lè yà, ìyá rẹ̀ làlìjànú. Àwọn kìíní wá pọ̀ nílẹ̀ àwọn Arab ńgbà náà. Tẹ́ bá wá wọnú ìtàn, ẹ̀yin ọmọ sọ ìtàn tí àwọn Arab yóò máa dùn lẹ́nu yín. Tẹ́ bá wá wọnú ìtàn tàwọn èèyàn tí wọ́n ń bì náà, wọ́n gbà wípé àwọn èèyàn wa máa lọ nú igbó tí wọ́n fẹ́ bọra wálé. Irú ẹni tí ṣùgbọ́n erédò lókè ẹ̀rì, gbogbo àwa náà máa ń mọ̀ pé àwọn èèyàn wa máa ń fẹ́ ẹbọra, wọ́n á sì máa gbáwó èèyàn. Ẹ̀rí pé lágbájá kú, wọ́n ní wọ́n rí ń bì, wọ́n rí ń bì, ẹnìkan bá tó fẹ́. Ara àwọn ọmọ tí wọ́n ń fi pamọ́ fún wa láyé nígbà wọn bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń fi àwọn nǹkan pamọ́ tí wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀, ní tí àwọn èèyàn ń claim ni pé káyọ́ ká mọ́ bá wà panic pé sòkè sàwa nìkan là ń gbénu ayé tàwọn ṣe ayé ẹsẹ̀ máa sọ fún wa ni. Ṣùgbọ́n táwọn èèyàn tí wọ́n bá sọ ẹ́ ní wọ́n local, ìmọ̀ local ni wọ́n ń sọ, ìmọ̀ local wọ́n ń sọ. Ṣùgbọ́n àwọn àáfàá ń bẹ o tẹ́ ń bá àwọn èèyàn láwọn àlùjánu jáde lára wọn, kì í ṣe ìmọ̀ local. Ìlọ́fà tó ṣe pé ọ̀nà DNA tí wọ́n pè ní ghost DNA. Àwọn bàbá wa wá gbà pé àwọn tá à ń sọ yìí tí wọ́n rọ̀ wá láti òkè, irúnmọlẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n ìtàtà wa ń bù fún wa ìní òjé ó yé. Àfìgbà táwọn òyìnbó wa ń pàpà wá ń ṣiṣẹ́ ìwádìí, àwọn òyìnbó ń ṣiṣẹ́ ìwádìí, àwọn ọ̀mọ̀tán wa, àwa mọ̀tàn ara wa, àwa tá a mọ̀tàn ara wa àníri iṣẹ́ láti fi gbè lẹ́yìn. Àwọn òyìnbó tó ń ṣiṣẹ́ ìwádìí, àwọn ọ̀mọ̀tàn wọn ò sì fẹ́ gbàtàn, iṣẹ́ ìwádìí làwọn ń gbà. Ó wá di pé àwa tá a wá rí méjèèjì, àwa rí tàn arábọ̀ ṣẹ́ ìwádìí, àwa náà tó wá bẹ̀rẹ̀ ìwádìí wálé lórí. Ṣé lóòótọ́ ọ̀nà DNA wa níbo la ti wá? Aláìṣe Lárúbáwá, àìṣe ará Egypt, àìṣe ará Sudan, níbo la ti wá? Ẹja ló bí wa ní o, ẹranko ló bí wa ní o, ìnàkí ló bí wa ní o, níbo la ti wá?
Gbogbo DNA wa tí wọ́n rí, wọn ò rí níbì kankan. Ẹ má sì mí gbọ́ o, wọ́n ń rí bọ̀ láwọn ibòmíì náà láyé o, láfíríkà o. Níbo la ti wá? Èmi bá padà sọ́dọ̀ àwọn bàbá wa. Ẹ dákun, ẹ já ṣèwádìí lórí ọ̀rọ̀ pé àwọn irúnmọlẹ̀ kan 16 ni wọ́n ní oyè kan ni wọ́n ń rọ̀ wá láti òkè. Gbogbo Kírísítẹ́nì gbà nínú ìtàn Bíbélì, àwọn kan wá, àwọn ọmọ àwọn màláìkà, wọ́n wá ń fẹ́ àwọn ọmọ ènìyàn. Can't you think? Àwọn ọmọ nígbà wọ́n wá, àwọn òmìrán, wọ́n wá wá sílé ayé, wọ́n wá ń fẹ́ àwọn, wọ́n wá àwọn ọmọ tí wọ́n bí ni wọ́n wá di òmìrán. Iná ni wípé ìwọ tó bá mọ̀ táyé, ó deep nínú ìtàn, ó ka Bíbélì dáadáa, ó ka Àlùkùránì dáadáa, ó wàá wá ìtàn ayé dáadáa. Ìní mo rí pé mo pásítọ̀ kan tó sọ nínú ẹ̀ pé ilé yìí ọ̀rọ̀ ọmọdé, ọjọ́ orí kọ́ léèyàn fi ń mọ ìtàn. Ọjọ́ orí kọ́, ẹni tó bá wọ Ọlọ́run ní fún. Àti rẹ́ẹ̀rí ẹ̀ nínú Bíbélì báyìí pé ní àsìkò kan àwọn náà lákọọ́lẹ̀ rẹ̀, àwọn kan wá, àwọn náà bá nínú ìtàn ni, tí wọ́n sì ṣe kí ni o, tí wọ́n ń fẹ́ àwọn èèyàn lórí ilẹ̀, tí wọ́n tún míngù pẹ̀lú wọn. Ìyẹn ń jó wá wípé àpáàtì wípé Ádámọ̀ tí both Quran and Bible gbà pọ̀ lọ́lọ́run kọ́kọ́ dá, àwọn àlejò míì tún wá bá wọn. So àwọn àlejò tó wá bá wọn, ṣé DNA Ádámọ̀ làwọn gbé wá? No, according to the Bible, àwọn àlejò tó wá bá wọn ní Ilé Ifẹ̀, tí wọ́n bà sí Ilé Ifẹ̀, orí òkè Ọ̀rà ni o, òkè tí Ìdànrè ni o, ṣé DNA àwọn tó ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n gbé wá? No, wọ́n wá pẹ̀lú DNA míì, wọ́n wà ń bẹ̀, wọ́n ṣiṣẹ́ tí wọ́n ó ṣe, wọ́n kọ́ wọn láwọn nǹkan tí wọ́n ó kọ́ wọn, wọ́n fẹ́ nínú wọn, wọ́n míngù mọ́ wọn, wọ́n padà. Èyí ló fà á pé Ògìso ìníbi ní pé ọba ọ̀run ni wọ́n ń pọ̀ bá wọn, tó ṣe pé láti ara ọba alẹ́ náà làwọn náà ti lọ. Ìlọ́wọ́ á fa ọ̀rọ̀ àtẹ̀wọ̀nrọ̀, ṣùgbọ́n there is a two things tá àti clear. Tẹ bá máa wo àwọn èèyàn wa lásìkò ìgbà tọ́rọ̀ dàrú mọ́ wọn lójú, wọn ò ní Odùduwà méjì ló ń bẹ. Wọn á lódùduwà méjì, wọn lè ní Ṣàngó méjì ní ń bẹ, Ṣàngó ayílẹ̀gbẹ́ òrùn, Ṣàngó kìíní kan. No, ibi tá a ti ní problem ni wípé ṣé Odùduwà àti Oòduà ṣé kankan náà ni? That's the question. Àwa ń ròyìn pé àṣọ̀tì ẹ̀ ní Oòduà àti Odùduwà ṣé kankan náà ni? Tó bá jẹ́ pé orúkọ kan náà ni, ẹ ṣàlàyé ẹ̀. Tó bá ṣe pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ jẹ́ á mọ̀. Now, tẹ́ bá lọ sí ọ̀dọ̀ Ọ̀rànfẹ̀, ilé náà bẹ́ẹ̀ lè fẹ̀ dòní, wọ́n ní ìgbàgbọ́ wípé ojú Ọ̀rànfẹ̀ ò ṣeé wò. Wọ́n nígbàgbọ́ pé ojú Ọ̀rànfẹ̀ kò ṣeé wò. Now, ẹbọra ni wọ́n pè é. Mò ń bọ̀, mò ń bọ̀. Ó dùn mí ní bá ti download gba àwọn kinní, àwọn fọ́tò kinní táwọn tí wọ́n ń detect, tí wọ́n ń gbé ta díẹ̀, tí wọ́n rí secret ẹ̀ link àwọn tí wọ́n sọ fún kinní. Àwọn díẹ̀ tí wọ́n rí secret wọn tí wọ́n sọ fún ẹjẹ́ tí n bá lè sáré rí kan download, kí n sáré bá wa gbé, kí n fi hàn wá. So, wọ́n believe pé a lè pé àwọn eléyìí kọ́ tí mo fẹ́ wá, àwọn èyí yàtọ̀ sáwọn eléyìí. Àwọn kìíní UFO parlour tí wọn, àwọn tó máa ń wá, because ìtàn Yorùbá, ẹ̀rẹ̀ má bínú, púpọ̀ àwọn èèyàn tó ń pè mí lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe interview fún mi, kì í ṣe pé ìgbéraga ni òjé ń ráyè. Ibi iṣẹ́ ìwádìí ti kọjá ibi tẹ́yìn ọmọ bí mi. Àwọn stage tẹ́ bá wo bá a ṣe ń bá ìtàn bọ̀, ẹ́ rí i pé stage by stage ni. Tí ì bá ṣe pé lọ́wọ́ ọdún yìí tí mo tún sọ̀tàn ìgbà tí Ọ̀túnba Abímbọ́lá David tí wọ́n lọ, táwọn fẹ́ kí n sọ ìtàn kí lorúkọ ẹ̀, ìtàn ogun Ọ̀tẹ̀fọ̀n ló jẹ́ tó wọnú ìtàn, ló jẹ́ tó wọnú ìtàn. Mò ń wá àwọn fọ́tò yẹn. Àwọn ẹ̀ ti rí àwọn orí wọn báyìí tójú wọn ó rí kóńgbà kóńgbà báyìí. Àwọn òyìnbó náà gbà pé bọra ni wọ́n. Mò ń bọ̀ tí n bá ní rí i. Tọ́nà bá ní kí n rí, mo fẹ́ sáré wò bí àmúlé sáré rí kan gbé wá. Àwọn nílé Ifẹ̀ wọ́n gbà pé bàbá Ọ̀rànfẹ̀, gbogbo wọn gbà pé kì í ṣe ènìyàn. Lọ́dọ̀ àwọn mímọ̀ míì wọ́n gbà pé èèyàn ni. Wọ́n gbà pé èèyàn ni. Wọ́n gbà yí pé ńgbà tí Odùduwà yóò gbà dé nílé Ifẹ̀, orí òkè Ọ̀rà yẹn náà ló gùn lọ tó ti sọ̀kalẹ̀. Now, ìtàn Ọ̀rànfẹ̀ tá à ń sọ yìí lọ́dọ̀ wa, bí nǹkan ṣe yé wa, bọ́dún ṣe yé wa mọ́, àwọn yẹn gbà pé ó ti lé lẹ́gbẹ̀rún ọdún 11. Gbà pé ó ti lé lẹ́gbẹ̀rún ọdún 11. Lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a wà láyé lónìí, à ń lo fóònù, à ń lo tábìlẹ̀tì, à ń lo iná, à ń lo gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ ní ìsìn tá à ń lo ìpè tí ju bí ọgọ́rùn-ún ọdún 2 lọ sọ́gọ́rùn-ún ọdún 3. Ní táwọn èèyàn ń rònú pẹ̀lú pé ọ̀làjú tiwa yìí ló bẹ̀rẹ̀. Pé ọ̀làjú tiwa yìí ló bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò rí bẹ́ẹ̀. Àwọn ọ̀làjú kan ti kọjá. Tẹ́ bá lọ sí Baghdad, Baghdad battery kan bẹ tí wọ́n rí ní Baghdad. Pyramid Egypt, àwọn kan ní wọ́n fi ń produce iná ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Bam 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 bam. Tẹ́ bá lọ sáwọn àyè kan, ẹ rí i pé wọn èyí tí ń sì ń rìn wọn ni wọn èyí jẹ́wọ́. Ẹ lọ kọ́lẹ̀ tó kọ́lẹ̀, ẹ tó kọ́lẹ̀. Tó bá di àsìkò kan, omi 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 ńlá fi omi omi omi, ordinary water ńlá máa lò dípò epo petrol. A sì máa lo magnet láti fi generate iná. Tí ó bá kú yé wa, à ń lo gáàsì a fi ń generate iná, à ń lo gáàsì fún epo, à ń lo ẹlẹtíríkì iná fún mọ́tò, bátìrì à ń lò fún mọ́tò tí dẹ̀ ń ṣiṣẹ́. A máa lo omi tó bá yá, a máa lo omi. Rélùwé àti lo èédú fún rí, ìmọ̀ ìjìnlẹ̀ ń lọ ni. Ṣùgbọ́n torí àwọn tí wọ́n ń ta epo tí wọn ò fẹ́ kí epo kó kùtà ìní. Ẹ rí i pé tẹ bá wo àmọ́ láwọn kinní kan lórí TikTok gbogbo ẹ̀ láwọn bíi àwọn Asia country, wọ́n ti ń ṣe generator tó ṣe pé kò lo omi, kò lo bá ti wáìnì kinní yẹn báyìí, yóò mọ bẹ̀ sí ń ṣiṣẹ́ ni, yóò dẹ̀ máa produce. Bí agbára tí ń róòlù ẹ̀ bá ti ń pọ̀ sí tó ń yí, agbára tó ń jẹ́ ó yí bẹ́ẹ̀ náà níná yóò sì máa generate iná sí. Gbogbo ẹ̀ wọ́n ti ń ṣe tó pé kò tiẹ̀ lómi, kò lóhun kankan. Ibi tí mọ̀ ìjìnlẹ̀ ń dé láyé nù, ibi tí mọ̀ ìjìnlẹ̀ ń dé láyé nù. So tí n bá ní kinní tí mo fẹ́ fi hàn wá, n bá ti ráwọn fọ́tò yẹn, màá ń fi síta fún wa. Ìwá ni Ọ̀rànfẹ̀, àwọn àgbààgbà yìí pé bí ẹbọra ni. Léyìí tó túmọ̀ sí wípé wọ́n ń wá láti inú ayé mi, pé wọ́n ń wá láti inú ayé mi, pé ojú rẹ̀ ò ṣeé rí, ojú rẹ̀ ò ṣeé wò, pé ìdínú tó pé wọ́n fi sí tó fi wà lórí òkè, àwọn ọmọ ẹ̀ tó bí àwọn yẹn ni wọ́n sọ̀kalẹ̀, orí òkè Ọ̀rà yẹn náà ló wà. Ẹni pé tá a bá ń gbọ́ pọ̀lọpọ̀ ìtàn, á ká máa ṣèwádìí. Ṣùgbọ́n ṣé ìparí lórí ẹ̀, Ṣùgbọ́n kọ́rọ̀ ọba lè yé, ká sì lè máa mọ ìpìlẹ̀, àbí tá a bá wá ń gbọ́rú ẹ̀, kọ́ mọ̀ bá wa máa ṣe wá ní ààhín. Àìsọ fún wa pé ìtàn Yorùbá yàrá akẹ́kọ̀ọ́ ni, kọ́ mọ̀ bá wa máa ṣe wá ní ààhín pé ah, n tá a gbọ́ yẹ àgbọ́rú ẹ̀ rí, àbí bóòlù. Lára àwọn wọ̀nyí, tẹ́ bá wá lọ sí kí lorúkọ Ìdànrè, díẹ̀ ni wọ́n rí nínú nǹkan nídànrè, ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò rí. Ìwà àpáta kan ń bẹ, èyí tó yẹ kíjọba owó ṣe ni pé ká lọ pe àwọn òyìnbó àbáwọn ọmọ wa náà ní tí wọ́n mọ̀ nípa nǹkan, ká gbé àwọn kámẹ́rà, ká gbé sínú àpáta tẹ́ ní èyàn é wọ̀. Ẹ wo àpáta tá a ní ó ga ní 660 staircase lọ́wọ́ lógún, àtẹ̀gùn 660 ńlógún, òun làkè tó ga jù Nàìjíríà. Tàwa ló fẹ́ àpáta yẹn, ó wá fẹ́ nífẹ̀ẹ́ 53 kilometre. Inú àpáta yẹn, kí la mọ̀ tó ń bẹ ń bẹ? Ẹ ra àwọn nǹkan tí wọ́n kọ sára àwọn àpáta yẹn, wọ́n kọ àwọn nǹkan sí láwọn nǹkan àdáyébá jọ̀hún. Mélòó la ti rí? Àwọn míì tó ń bẹ ń bẹ tá a ti rí lónìí, tíjọba ò sì gbìyànjú pé á rí. Inú àpáta kan ń bẹ tán léyìn èèwọ̀ ń bẹ, ìjà tiẹ̀ ti gbìyànjú láti débẹ̀ pé àti ẹ̀yà ẹja gbé àwọn rọ́bọ̀tì ni o, àwọn kámẹ́rà ni o, ká sẹ́ndì ẹ̀ síbẹ̀ kó wo ogun tí ń bẹ́nu rẹ̀ fún wa. Ìjọba ìpínlẹ̀ Ondo, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà ṣíọ̀ tí a bá lè ṣe, a rí àwọn nǹkan tí ó fi ẹsẹ̀ ìwádìí ìjìnlẹ̀ múlẹ̀ àti ìpìlẹ̀ a rí. Bẹ́ẹ̀ náà, suspended lake wá ń bẹ ní Adó Àwáyè nípínlẹ̀ Ọ̀yọ́. Ó nìkan ní suspended lake tó ń bẹ láyé. Ìkejì irú ẹ̀ tó wà ní Colorado lamẹ́ríkà, wọ́n gbà pé artificial ni, kì í ṣe irú tiwa. Ibi ìwádìí ìjìnlẹ̀ yìí dé náà ni pé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀yà sí. À ń ṣe bí ìpá àmọ́ àmọ́ ju tẹ́ ń sọ fún wa ń bẹ̀ lọ, ó sì ju tẹ́ ń sọ fún wa ń bẹ̀ lọ. Tẹ́mi bá wa ń sọ fún yín pé láti Adó Àwáyé òun lọ dé Ìdànrè pé ọ̀nà ń bẹ́nu rẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n ń rìn gbà náà, wọ́n ní irinṣẹ́ táwọn ń gbé wọ̀. Gbogbo bá a ṣe lágbára tó láyé, Amẹ́ríkà ní irinṣẹ́, China ní irinṣẹ́, Russia ní kinní kan, Israel lè ṣe kinní kan, wọn ò tí ì bá tíntín báyìí nínú ìmọ̀ ìjìnlẹ̀ àwọn tá a ní wọ́n ń wá láti ayé mi yìí. Wọn ì bá tí nǹkan kan bá ṣẹlẹ̀, bí làákàyè tí wá ṣe gbé, àwọn tó sì wá ṣiṣẹ́ ìwádìí àwọn mọ̀, wọ́n wàá kó pamọ́. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ bá wá ń ṣẹlẹ̀, àwọ̀ wa máa fura, bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni. Ìbéèrè tí gbogbo ayé ò bìra wọn ni pé kí ló dé pé suspended lake yẹn ẹyọ kan ṣoṣo tí ń bẹ láyé nìyẹn? Kí ló wá dé tó ṣe pé tó wà ní Colorado ó wá jẹ́ artificial? Kí ló dé tí wọ́n fi sọ pé àwọn wo ni wọ́n create? Àwọn tí wọ́n pè l'artificial náà bá bẹ́ẹ̀ ni, àmọ́ wọ́n pé lèyí wọ́n dọ́gbọ́n sí lèyí ni. Kí ló dé táwọn kan create irú míì? Kí ló tó pé lè ń bẹ́ńbẹ́? Kí ló tó pé lórí òkè Ìdànrè omi kan bẹ́ńbẹ́ tí ń tú jáde, ihò kan bẹ́ńbẹ́ téèyàn ò lè wọ̀, orí òkè àpáta bíi tàdó àwáyé náà sì ni? Torí náà, ẹ̀yin pòfẹ́sọ̀ wa ní fásitì Ìlọrin ní, fásitì Ìbàdàn ní, fásitì Èkó ní, tàbẹ́òkúta ní, tọ̀ṣun ní, tèkìtì ní, tòǹdó ní, tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ńlé Ifẹ̀ ní, iṣẹ́ kù fún yín láti ṣe. Èmi ò rí nǹkan ọ̀tun kankan, yálà àlàyé o, yálà àbọ̀sẹ̀ ìwádìí tuntun o, tí ìjọba ń tẹ́wọ́ gbà tí wọ́n sì ń gbé jáde fún ayé.
Ìjọ làfẹ́ tó kù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn professor ti ṣe ibi kan là ń sọ Ìlọrin settlement, ìjọba ò ní gbé jáde, wọn ò ní ṣe documentary lórí ẹ̀ fún wa kárí. Ìwà ń bàjẹ́ sí lójoojúmọ́ ni, ìwà ń bàjẹ́ ni. Gbogbo eléyìí táwọn wí náà ní ìsìn lọ́dọ̀ àwọn míì ìranù náà wọ́n ó pè láì ní ṣèwádìí lé lórí. Kódà béèyàn bá ń parọ́, èmi á máa ṣèwádìí lé lórí pé màá ní irọ́ ní ń pa. Ìwádìí ní òjè mọ̀ pé irọ́ ní ń pa. Ibi tọ́rọ̀ ghost DNA ti wọlé nù. Àwọn àlejò tí wàá ń bá wa, wọ́n sì ń wá dọ̀la. Irú ẹ̀ ní tí wọ́n ṣe fún wọn ní Brazil ní ọdún 1977. Wọ́n wá gba sample ara wọn. Gbogbo àwọn obìnrin tí wọ́n tẹ gbé, wọ́n ní bí kinní yẹn ṣe dúró tó dàbí abọ́ tóbi gan, àwọn pin, wọ́n ní kinní yẹn dẹ̀ ń wá bíi pin, bíi needle, ó dẹ̀ ń gún wọn lára. Wọ́n fi gba sample wọn lọ, wọ́n fi gba sample wọn lọ. Now, àwọn èèyàn mọ̀ pé kí ni sample tí wọ́n wá gbà tí wọ́n fi padà. Báwa náà ṣe ń lọ sínú òṣùpá, tá à ń lọ sínú Mars, bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ń sọ wa. Irinṣẹ́ tí wá sì lé gbogbo bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn irinṣẹ́ tó lè lọ ọdún mélòó làwa bẹ̀rẹ̀ sí ní lò. Ẹ wá wo ọdún táwọn ti ń bọ̀. Àwọn wọ̀nyí náà ni wọ́n ń kọ́ àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ nǹkan èlò. Ọwọ́ á kù pé ká pe ẹ̀yin onímọ̀ lọ́dọ̀ ẹ̀yin àáfàá, ẹ ríran láwọn tíra tó ti lọ tí wọ́n ti kọ ní Baghdad láyé Ottoman Empire, àwọn Abbas, àwọn Muawiya, gbogbo wọn báyẹn. Ẹ ráwọn tíra tí wọ́n ti kọ, ìtàn bá àwọn ti Persian tí wọ́n tún sí Arabic tí wọ́n ti gbogbo ẹ̀, ẹ wá kàn. Iṣẹ́ ń bẹ fún wa láti ṣe. Ẹ̀yin onímọ̀ ìbílẹ̀, onífá, ọ̀rọ̀ èébú kọ́, ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ ẹja fi ìmọ̀ wa, ẹja wọnú ẹsẹ̀ fá, ẹja wa tọ́nà, ká fi lè jí ìtàn wa, ká pìsẹ́ǹtì ìtàn wa bí ó ṣe yé wa. Ọ̀rọ̀ èébú kọ́, nǹkan kù àwa mọ̀ àfura. Èyí táwọn òyìnbó sọ nípa wa, ghost DNA, ó já mọ̀ yìí pé lóòótọ́ ni. Àwa nìkan kọ́, ẹ̀jẹ̀ kan kọ́ lẹ̀jẹ̀ wa. Orí àwọn bàbá wa òkú tí wọ́n ń pe àwọn kan ní irúnmọlẹ̀, tí wọ́n ń pe àwọn kan lẹ́bọra, tí wọ́n sì gbà pé àwọn kan rọ̀ wá. Iṣẹ́ wa pọ̀ fún wa láti ṣe. Ọ̀pọ̀ gbogbo àwọn ẹ̀rí, kò sí ìtọ́ sọ pé Sudan, kò sí ìtọ́ sọ pé ilẹ̀ Arab, kò sí ìtọ́ sọ pé Egypt. Ghost DNA bá wa yanjú ẹ̀. Ẹgbẹ́ ẹ̀rí kẹta mo wà báwọn ló gbé mi rìn tó báwọn. Láìpẹ́ náà wọ́n wá sílé agbègbè Ọbalùfọ̀n, gbogbo ètí ìjọsùn 4 oṣù 5 lọ. Àbọ̀ wádìí táwọn òyìnbó kó jọ, ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀ onígíláàsì ni wọ́n wá wá. Nígbà wọ́n débẹ̀, wọ́n rí gbogbo táwọn ń wú jáde nínú ilẹ̀, ó ti ju 4,000 ọdún lọ. Tí ìtàn Árábù tó 4,000 ọdún táwọn Árábù bẹ̀rẹ̀ tí wọ́n fọ́ọ̀mù. Tẹ́ẹ̀lì sì ń bẹ̀lẹ̀ lórí. Nínú ẹ̀rí kẹrin nu, tẹ́ẹ̀lì ń bẹ̀lẹ̀ lórí. Pé àwọn nǹkan tá a wá wọ̀tọ̀ ní ta àmọ́ tá a rí a tó padà wá lọ́rọ̀ wa. Àwọn tá a rí yìí tá à ń wú jáde nínú ilẹ̀ pẹ̀lú iṣẹ́ táwa rí o, 4,000 ọdún ti kọjá lórí rẹ̀. Láìpẹ́, ìkan lára àwọn tó ń wa kùsà, àwọn tó máa ń wa, tí wọ́n máa ń wa yanrìn gravel, wọ́n lọ ságbègbè kan ní Ìdó. Nígbà wọ́n kọ́kọ́ rí, wọ́n rí bí eyín eegun òkú, wọ́n mú jáde. Ṣùgbọ́n nígbà tá à níjọba, gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ báyìí, àwọn àgbẹ̀ tí ń bẹ lóko ní o, àwọn tí wọ́n ń wa kùsà ní o, àwọn tí wọ́n ń wa yanrìn ní o, tí wọ́n ń wa gravel ní o, Gbogbo àwọn nǹkan tí wọ́n bá rí, ìjọba ò ṣe ìlanilọ́yẹ̀ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní jẹ́ nǹkan ìṣẹ̀ǹbáyé ni wọ́n ń rí tẹ́lòmíì ọ̀kàn ní mọ̀ tí wọ́n kàn kó dànù, tàbí tẹ́lòmíì ọ̀kàn tà níta ẹ̀sìn lásán. Wọ́n wá gbé ọ lọ, wọ́n ní táwọn gbẹ́ yóò tó 20 feet sílẹ̀ nínú igbó kìjìkìjì, 20 feet. Wọ́n wá rí ọlọ. Mo ti bẹni náà pé kó tiẹ̀ gbé ọlọ náà wá pé kí n rí i. Àmọ́jọ́ tá a ti ń sọ, apá ń bú gómìnà ni, à ń bújọba ni, àwọn èèyàn àwọn abẹ́sẹ̀káwọ́ wọn ò ti lọ bá wọn. Ìjọ tá a ti ń sọ̀rọ̀, ìjọba ò tiẹ̀ wá kí wọ́n gbégbèsè yìí pé ààrẹ Lájí Àbáàsì ta lẹni náà ta lórí ọlọ náà bó wọ́n gbé sí ká tiẹ̀ wá wò. Ìjọba lẹ́tọ̀ọ́ àti gbà, èmi ò lẹ́tọ̀ọ́ àti gbà, èmi ò lè gbà lágídí, àmọ́ ìjọba lẹ́tọ̀ọ́ àti gbà torí pé property ìlú ni. Wọ́n dẹ̀ pa àwọn onímọ̀ ẹ̀yẹ́ wò. Ẹ wo láti bí oṣù kan sóṣù 2 tí mo ti ń sọ, ìtẹ́gbẹ́lẹ̀ tó lé ní 20 feet níbi tí wọ́n ti ń wa nǹkan tí wọ́n fi wá ríru ọlọ bẹ́ẹ̀ gbé jáde, pé wọ́n rí pé ọlọ tí wọ́n ti fi gún nǹkan rí ni. Irú jọ̀hún tẹ́ni yẹn ti sọ ló yẹ kí ìjọba ó ti lọ ọbẹ̀ kí wọ́n gbá àwọn onímọ̀ jìde. Ẹ má wa nǹkan kan bíi mọ́, ṣé ẹ ra bí ìtẹ́ tí ń wa nǹkan ní owó rẹ̀ ní ẹ ṣe gbá ni kí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí. Ó mà ṣe mí láàánú fún bí tí wọ́n bí mi sí o. Ní ìtẹ́ ń rí níjọba ìbílẹ̀ Ìdó nu ààrẹ nìkan kan. Ó tiẹ̀ jẹ́ òótọ́ ọjẹ́rọ, ìjọba gbọ́dọ̀ rán yẹn lọ. Ìgbàgbà ń bújọba ní ìsìn ẹ̀ẹ́dì ní ìsinsìn wọ́n máa ní DSS wọ́n máa wá wa ká. Gbàgbà ń bújọba ni wọ́n á ní DSS wọ́n máa wá wa ká. Ẹ má bínú, mi mọ́ tó ń ṣe TikTok yẹn. Lára àwọn ọ̀nà nu àwọn nǹkan èlò ẹ máa sọ bí èèyàn ṣe pẹ́. Mi ò wá ní sọ̀rọ̀ ká mẹ́rìí wá ká sì ṣàlàyé ọ̀rọ̀ la fi pé ètò tòní ní agbami ìtàn. Ojú agbami ìtàn la wà. Tá a bá wá fẹ́ sọ̀rọ̀, tá a bá wá rẹ́rìí, a bá wá gbọ́ ọ̀rọ̀ kan táwọn bàbá wa sọ, ọgbà pé ká ṣe sùúrù. Níta sì ń wí náà tó bá ṣe pé lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn ẹlòmíì ọmọ takò wá pé ní táwọn ọba ti gbọ́ nínú tírà o, bọ́ ọba gbọ́ nínú tírà ó gbọ́ lẹ́nu àwa náà nu. Yóò bá takò làákàyè. Ìbéèrè tó béèrè wò ń làákàyè ni wípé èmi jókòó sínú yàrá mi, ìwọ wà nù yàrá rẹ, ọ wà nù mọ́tò ni o, ọ wà níbikíbi láyé ni o, ètò kan tí mo sì ń ṣe, bó wọ́n ṣe mú ohùn mi tí wọ́n máa wòrán mi tí wọ́n sì wá tó ṣe pé yóò wá pín káàkiri gbogbo ayé. A ní béèrè. Bàbá wa kan sọ̀rọ̀ kan láìpẹ́, wọ́n nígbà táwọn lọ sọ́dọ̀ bàbá Bílálà ní Lọ́fà, wọ́n ní òní tó wà ní mo dé mọ̀ ká máa pé mo lè hàn ní ọ̀nà 60 kọ́ ni wọ́n pè. Tá bá wá gbénu làákàyè, ẹ wo ibi tí òyìnbó bá wa bá ayé dé. Fóònù kan ní tí mò ń ṣe lọ́dún bá tó tẹ́lẹ̀ náà ní sẹ́yìn máa rí wò, yóò sì mú ohùn mi, yóò máa wòrán mi, gbogbo ayé ní sì ń wò. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí tẹ́lẹ̀? Níbo ni ìmọ̀ yín ti wá? Bó ni ìmọ̀ yín ṣe dé? Wọ́n ìwọ̀nba tí wọ́n bá fẹ́ kẹ́ ẹ mọ̀ náà wọ́n ó sọ fún yín. Ìwọ̀nba gbogbo àwọn tó wá ṣe léyìí wọn èyí sáàfà. Ìmọ̀ ká pa ìmọ̀ pọ̀ láyé, kí lè wọ́ nínú mọ̀, kí lè wọ́ nínú mọ̀, ká lò ó, ká papọ̀ ní mọ́ fi ń dodidi láyé fi ń tẹ̀síwájú. Làwọn ò ní mọ́ lónìí o. Torí àwọn bàbá wa wọn ò fi ọwọ́ kọbè, wọ́n ní ọkọ́ tí wọ́n fi ń kọbè. Ọpọlọ wọn fi wò ó pé irin láàfin sílẹ̀, igi láàfin sílẹ̀, á kìrin bọ̀ tá a máa fi kọbè. Níbo ni ìmọ̀ ìjìnlẹ̀ wá gbé wa dé lónìí? Òkè wá sí pé tàbá ti wá rí nǹkan kan tá a sábà rẹ̀ lọ́dọ̀ Lọ́dọ̀ ìta gbàgbọ́ ìyẹn sọ pé ká wá condemn nǹkan míì. Iná ẹ̀ ni ó wàá mú wa tí ìwádìí wọ́n wàá padà sọ́dọ̀ àwọn bàbá wa. Àti ń rí àpẹẹrẹ ní ìsàwọn òyìnbó náà ti ń gbà, wọ́n ti ń jáde ìpètò lóòótọ́ ni o, UFO wà tí wọ́n wá ń visit wa, táwọn bàbá wa sì ti ń sọ tipẹ́, táwa ní irọ́ ni, táwa ní irọ́ ni. Ṣùgbọ́n ó dàrú mọ́ àwọn bàbá wa lọ́wọ́, wọn ò mọ calculation years làwọn fi ń gbé sórí Odùduwà tó dé kẹ́yìn tó ṣe pọ́ mọ́ Ilé Ifẹ̀ ni làwọn á sọ pé Odùduwà kọ́ lọ́tẹ̀wọ̀n rọ̀. Ìyẹn ò sọ pé ká condemn ìtàn àtẹ̀wọ̀nrọ̀. Mo ti sọ rí, ẹ lọ wọnú Ta ní Yorùbá, mo ní ọba alẹ́ lọ́rọ̀ àtẹ̀wọ̀nrọ̀ ti originate wá. I know what I'm talking about. Ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ń lọ, ń lọ, ń lọ. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, àjọ bára wa pẹ́ lórí ìtàn Yorùbá. Ẹjá wa náà máa fojú léde káwo tí ń lọ láyé, ìtàn òye wa. Bákan náà, kí tó gbé màmá lọ torí àsìkò tòró fẹ́ tẹ ara díẹ̀, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mẹ́jà gbàgbé ètò méjìlá ní a fẹ́ sọ̀tàn ogun Kírìjì, ìyẹn nǹkan. Ẹlẹ́ẹ̀kejì, a fẹ́ ṣe ìfàǹfà àbí ìfọ̀rọ̀wérọ̀ àbí ilé ìta lè pè ní comparative lórí ọ̀rọ̀ yìí pé ṣé Mẹ́kà ni a ti wá, ṣé èdè Yorùbá ò lè dá dúró, àti origin of Yorùbás. Lára ẹ̀ náà la ti ń gbọ́ yẹn, torí mo mọ̀ pé gbogbo tí mo sọ, àwọn kan fẹ́ takò ẹsẹ̀ ẹ kóra yín jáde. Ṣe pé gbogbo tí mo sọ yìí, tí mo tọ́kàwé báyìí, tí mo tọ́kàwé báyìí, ẹ tó kóra yín jáde. Èmi gangan ní ìtàn Ọlọ́run ló fún mi. Sítan Yorùbá yìí, ẹ sáfìmí lẹ̀. Tẹ́ bá ti ń gbé wá, kì í sọ̀rọ̀ ebú, kì í sọ̀rọ̀ ọjà, ẹ̀jẹ̀ wọn máa bọ̀ wá, ẹ̀jẹ̀ wọn máa bọ̀ wá. Èyí lè gbàgbé arákùnrin mi kan ni, ó náà wà ní àwọn tó máa ń takò mi, ì máa bú mi. Ọlọ́run bá ṣe ni bírọ́dà rẹ̀ bá wá láti ìlú òyìnbó. Nígbà tí bírọ́dà rẹ̀ dé, ó wá ń plé ètò mi lọ́wọ́, tó bá ń fi hàn bírọ́dà rẹ̀ pé ọkùnrin ọ̀rọ̀ ètò ti dé nìyẹn. Bírọ́dà ẹ̀ ní ta ló nírọ́? Olóàgbà sọ fún mi, ta ló nírọ́, pé nígbà tẹ́ ẹ̀ mọ nǹkan kan Nàìjíríà, pé wá ṣe pé ìlú òyìnbó leléyìí wà ní òòṣà kan ní lọ́tọ̀ tí wọ́n mọ̀ bọ́, pé ìtìjọba ó fi máa tọ́jú rẹ̀ lọ́wọ́ á mú gbogbo èèyàn wá sọ gbogbo fact tí mo ti sọ tó pé àwọn sì súnmọ́ kí àwọn ríran. Ó mọ̀ ṣe o. Ẹ má jẹ́ àgbàgbé o, àwa tá a ti dá sọ̀rọ̀ debate yìí, akíwa. Àwa tá a ti dá sí, ẹ jẹ́ káwa náà dá sí. Kódà nínú àwọn bírọ́dà wa kan pè mí, wọ́n fẹ́ fi odidi hall ńlá ńlẹ̀ pé àwọn ò fún wa ní hall yìí pé ká lò á lọ wo hall náà pẹ̀lú ògo Ọlọ́run. Hall yẹn tuntun ni wọ́n ẹ̀sẹ̀ kọ́ ni. Àwọn tá a bá fẹ́ dá sí, ẹ pè mí sórí 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432. A kú ojúmọ́. Bọ́yẹ̀ ẹ̀sìn ń fẹ́ yóò bá wa lára mu. Ọlọ́run ní fi san ara wa, ẹ̀jẹ̀ ara wa dè wá. Ilẹ̀ Yorùbá ò ní dojúrú o. Ilẹ̀ ẹnìkọ̀ọ̀kan wò ní dojúrú. Orílẹ̀-èdè yìí ò ní dojúrú. Tó bó ṣe ń lè yọ ọ́ dẹ̀ lágbára Ọlọ́run. Títí ìgbà tá a tó pàdé, èmi a máa wí pé ejò kò ní rọ̀rù rẹ̀ pé láyè kó dúró. Ire o.